Sábà ka mo bí gbogbo nǹkan tó bá fẹ́, sábà ka gbogbo ẹ̀ gbọ́. Mo ti gbé a ní máa wo bí máa ka gbogbo ẹ̀.
I need the coca fish.
One, mélòó?
Two packs máa tó.
Two packs, okay.
Ó dẹ̀ pé gbogbo nǹkan tó kù tá need náà nìyẹn, beans wà nílé.
No, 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 no. Baby, rántí gbogbo nǹkan tó bá fẹ́ dáadáa. Tó ti yẹ. Tí n bá ti lọ, o gẹ̀tẹ̀ tí mi dẹ̀ padà dé tí mo kó gbogbo nǹkan yẹn dé, mi ò jáde mọ́.
Kò sí nǹkan kan tó kù tá a tún need mọ́. Two packs of coca fish.
One.
Ìyẹn nìkan nǹkan tó kù tá a need.
Ṣé kò tẹ̀lé ìdílé?
Bẹ́ẹ̀ ni sà.
Màgí ńkọ́?
Ṣé wọ́n ló máa ń lọjà ni?
Epo ńkọ́?
Ẹ wá máa lọ.
Ata ńkọ́?
Tó lẹ́ ń lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀ gangan?
Mo kàn fẹ́ kó mọ̀ pé mi ìfẹ́ stress ẹ rárá ní nǹkan tó bá fẹ́. Mo ready láti ṣe fún ẹ.
Má worry, kò sí nǹkan tá a fẹ́, gbogbo nǹkan tá a fẹ́ ló wà ní.
Mo máa miss ẹ, baby.
I will miss you too.
See you very soon, okay?
Má pẹ́.
Okay, mo ń bọ̀ sọ̀dẹ̀.
All right, darling.
Tí bá ti kúrò meeting yẹn, màá sáré lọ ra àwọn ọmọ yẹn.
Má pẹ́ o.
Okay.
All right then, bye bye.
Oh,
Ẹ káàbọ̀ sà.
báwo ni?
Hi sir. Kí lẹ fẹ́ sà?
Pẹ̀lẹ́. Sister kọ́?
Àwọn sí àwọn sà.
Àṣẹ ní Advil.
Àwọn rárá sà, àdé àní sà.
Really?
Yes sir.
Nǹkan wo lẹ wá ní tó relate mọ́?
Àti ní for now sir, but very soon I might get it sir.
Very soon ẹ máa get ẹ̀. Kí ni mo tún lè rà ń bí fún? Ah, ah, ah. Ọmọ ẹ̀ máa fine o.
Ṣé kò tẹ́ fẹ́?
Nínú bíi náà. Ah, kí n súnmọ́ náà.
Kí lẹ tún fẹ́ sà?
Mo gbọ́.
Mo ní ṣé kò tẹ́.
How are you? Ah, sorry.
Yeah, hello.
I'm sorry, ẹ má bínú o. Ṣé inú estate ni ẹ ń gbé?
Yes, of course.
No, ẹ ò mean ẹ.
Estate ni mò ń gbé.
Ah, mo ti wá inú estate ti pẹ́ náà.
Oh.
Mi ò dẹ̀ come across ojú ìrẹ́ ara o.
Èmi ò ń sògbélé ni, iṣẹ́ pọ̀.
Oh, that's good. Káyọ̀dé lórúkọ mi.
All right. Adéṣẹwà lórúkọ mi.
Oh, nice meeting you.
It's my pleasure.
Oh, that's good. Ah, ah, mi ò ń wo obìnrin o. Mi ò ń wo obìnrin rárá, mi ò kọ́ ọmọ kan tó ṣẹlẹ̀ bí mo ṣe wà bẹ́ẹ̀. Mo ṣáà pé ah ah no, mi ò rò pé inú estate ni ojú tó dára tó rẹwà dáadáa báyìí wà. Kì í ṣe pé àwọn tó fàyò sínú estate yìí o, but ojú ìfẹ́ dán ju bó ṣe yẹ lọ.
Thank you.
Kí ni nǹkan tẹ́ fẹ́ rà?
Mo kàn sáré wá gẹ̀ẹ́tì àwọn oògùn kan ni.
Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ rà, ẹ rà, mo wà bí.
Ẹ ṣé. All right.
Ẹ má tijú o, ẹ ra gbogbo ẹ̀ tán pátápátá. Ṣé gbọ́?
Sir, ṣé ṣọ́ pẹ́ ní ìdí kankan sà?
Ẹ for now mi ò ní ìdí nǹkan kan.
Ẹ ṣọ́ sà.
Àwọn ni wọ́n ní ìdí nǹkan. So gbogbo nǹkan tó bá ní ìdí tán máa kó wá síbí, èmi ni máa sanwó ẹ̀.
No problem sir.
Okay dear. Yeah.
A ní àwọn nǹkan mi tó bá fẹ́ rà sà.
Ẹ má sọ yẹn fèmí sọ fún un.
Yes sir. Kò sí problem sir.
Ẹ okay. Ó ga o. Nǹkan tí mo kàn tiẹ̀ wò ni pé àbí kákan wá hòtẹ́ẹ̀ kan kákan rọra wà ń bẹ̀ ká rọra gbádùn ara wa tó bá di pé bóyá bí ìrọ̀lẹ́ olúkálùkù máa lọ sílé àbí báwo, a máa ní nice time bẹ́ẹ̀ yẹn, a máa ráyè sọ̀rọ̀ dáadáa, kákan tiẹ̀ wọnú room kan ká ráyè ìjókòó sọ̀rọ̀ àbí kí ló rò?
Hotel báwo? Èmi ò like máa lọ sọ́tẹ̀ẹ̀lì. Sórí ilé mi yẹn, ó wà very very comfortable. Èmi nìkan ni mò ń dágbé o. We will have our privacy. A ṣe làwùlàwù, a ṣe bó ṣe wù wá. Everything is in my house. So I feel we should go to my house. What do you think? Bẹ́ẹ̀ni, ma make sense.
Nínú ilé èmi gan sáà kó tó di pé mo mẹ́lò bá ìgboro gan lèmi fúnra mi. Tó bá ti gẹ́lé náà ni kò sí problem, já lọ lé níṣó níbẹ̀. Èèyàn tẹ̀lé gélé, á lè jẹ̀bà gbígbóná, á lè jẹ nǹkan tó bá fẹ́.
Everything ló wà nílé mi o. Ẹ̀fọ́ rírò pàápàá máa rò fún ẹ. Láta.
Wàá sẹ̀fọ́ rírò fún mi.
Ah, gbogbo ẹ̀.
Àṣẹ gbogbo ẹ̀ tí wàá lé báyìí.
Ah, ó wà nílé.
Ó yá, já lọ sílé, já lọ sílé. Ìyẹn gan ló wù mí.
Hòtẹ́ẹ̀lì kẹ̀. A lè rí gbogbo yẹn ló tiẹ̀ kó tiẹ̀ lè dùn.
Nínú gbogbo oúnjẹ tó wà láyé yìí, àtọbẹ̀ tó wà láyé, ẹ̀fọ́ rírò mọ́ láìkì.
Ẹ̀ẹ́.
Ah, mo ti jẹ̀fọ́ gan o. Ah, wọ́n ti sè ẹ̀fọ́ fún mi o. Ah, mo ti jẹ̀fọ́ gan o. Gidi, I'm serious.
Ah, èyí tèmi máa fún yín yẹn tí ì jẹ́ rí.
Mo like it. Ah, jẹ́ ká dé.
Ẹ̀fọ́ onírú ni ẹlẹ́mìí méje. Also, you're welcome.
Àwọn èèyàn wà ní ẹ́stéètì náà o.
Welcome to my home. Yeah. Ibi kékeré tọ́nà ṣe fún mi rèé o.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Má sọ bẹ́ẹ̀ mọ́. Mo kò ń try láti wà humble ni, but ó make sense bẹ́ẹ̀. Ìpè wọ́n ló níbí.
Ṣé o mọ̀ pé mo sọ fún ẹ lẹ́ẹ̀kan yẹn pé ká má lọ sótẹ́ẹ̀lì? Èmi nìkan ni mò ń gbé bì. Gbogbo bíi tó ń wò yìí, èmi nìkan, mi ìlọ́kọ mi ìlálẹ̀ mi ní anybody. I'm the only one living here.
Ìwọ nìkan ló níbí. O ò dẹ̀ lọ́kọ, o ò lálè. Kò dẹ̀ sí ní tó ṣẹlẹ̀. Kájọ gbọ́ lọ́n tóbi. Kájọ gbọ́ lọ́n tóbi lẹ́ẹ̀kan sí. Níbí yìí lóbìnrin bìnrin. Ah, no, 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 ibi make sense. Ibi make sense. Ah, ah. Èyí funfun lẹyẹ iṣu. In fact, tèmi ò bá fẹ́ pààyàn tí èèyàn bá débí, gbogbo tó wà nú èèyàn á lọ pátápátá ni. Ah, no, ilé make sense. Ilé make sense. Ṣé wàá rí nǹkan tí mi sọ fún ẹ pé màá jẹ yẹn, ìyẹn ẹ̀fọ́ yẹn, àfi kó ro fún mi bí o. Ebi yẹn ń pa mí gan báyìí bí mo ṣe wọ bíbí bí àṣẹ neat tó yìí, ebi yẹn ti ń pa mí.
Ẹ̀bà tó fẹ́lẹ́ dáadáa, tẹ̀fọ́ rírò mo wò máa yí láta irú gbogbo ẹ̀ dé gbogbo ẹ̀ ló wà nú ẹ̀. Jẹ́ kí n kọ́kọ́ mú ẹ round at least kò tiẹ̀ rí gbogbo everywhere àwọn yàrá gbogbo ẹ̀.
Màá ṣe ẹ̀fọ́ ẹ̀gẹ́. Tó bá fi dé sí i, tó bá fẹ́ pa kúrò ara kò kọ̀ lọ́wọ́ àpọ̀n mọ́ wọn kọ́ kọ́ wọ́n wà tó bá le díẹ̀díẹ̀ kò bá mi gé pé tìǹtì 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 kò dà sínú ẹ̀fọ́ yẹn, ah, màá ṣe ẹ̀fọ́ ẹ̀gẹ́.
Gbogbo ẹ̀ ló wà ń bẹ́ẹ̀, má worry, mo rí pé o like pọ̀nmọ́ gan, pọ̀nmọ́ kíká wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ ó wà ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ kò sí wàhálà.
Farabalẹ̀, just cool down, relax, feel at home. Jẹ́ ká lọ.
Okay.
Má bọ̀, jẹ́ kí n fòkè wọ́n náà.
After you.
Ẹ jẹ́ kí n fọwọ́ yàrá yẹn gbogbo ẹ̀wọ̀n ẹ̀ aláìkẹ́ gan. Ẹ hòtẹ́ẹ̀lì là ń lọ waste owó sí. Má bọ̀.
Obìnrin bìnrin. Ẹ́ ó lé kéka. Kò fẹ́ yé mi mọ́ o. Ìsàlẹ̀ ló ti sọ fún mi sí tó jẹ́ kí n mọ̀ pé o ò lọ́kọ, o ò lálè. Òótọ́ náà nígbà tí mi wọlé mi ò rí traces pé ọkùnrin kan wà nínú inú bíi. Mọ àwọn tí mo wá rí ìyá mi lẹ́nu pẹ̀lú bí wọ́n ṣe ń wòye, kí ló ṣe wọ́n? Ẹ káàsán o, ẹ pẹ̀lẹ́ sà, ẹ rọra o. Wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò fẹ́ yé mi mọ́, mi ì dẹ̀ really get ara mi mọ́ bọ̀, mi ò ń ṣojo, mi ò mọ tó ṣẹlẹ̀. Jẹ́ kí wá lọ fọ àwọn rooms tó kù hàn mí.
Bí dàdàbìrì bá lugi, afẹ́kù ni. Kí yẹ kó pòórá. Ó yá, jókòó síbẹ̀ yẹn, ibẹ̀ yẹn láyé tiẹ̀. Jókòó síbẹ̀. Oníranù, ó rí wọn, ó rí wọn bó ṣe rí gíọ̀gíọ̀, àwọn olójú kòkòrò, oníṣekúṣe. Wò ó, sórí wọn tiẹ̀, ibẹ̀ yẹn ló máa kú sí. Tó bá gbọ́, bóyá ló máa délé o. Níbí ló máa kú sí o. Ò lè délé mọ́, ó ṣí.
Ah, ele serious o. Eh, kò dẹ̀ dágbére pé òun ò ní wálé lẹ́ni.
Má wálé báwo? Ọkọ mi ò ń sùn ta ṣe bẹ́yìn náà mọ orú ọ̀rẹ́ tẹ́ ní. Ó tiẹ̀ lóun fẹ́ pick one or two things ní store ni pé tóun bá kúrò ń bẹ̀, òun máa ya ọ̀dọ̀ yín. And it is taking forever.
This is serious. Ah, the last time tí mo pè lẹ́ni, ó lóun wà ní chemist. Mo fẹ́ pick àwọn drugs kankan. Ìgbà yẹn ní nọ́mbà ẹ̀ ò lọ mọ́, òun lèmi ṣe wá síbí.
Drugs báwo? Ọkọ mi kí ló fẹ́ fògùn ṣe chemist báwo? Mo ti pe nọ́mbà ẹ̀ severally, o ring kò gbé. Eventually Tiẹ̀ wá lọ mọ́ rárá rárá. Mi ò dẹ̀ mọ̀ bí tí mo fẹ́ wá sí.
Ṣó ti pa àwọn màmá?
Mo ẹ wò nọ́mbà mọ́mì ò tiẹ̀ wá lọ.
Mi ò.
Ká wá ní fọ́tò mọ́mì gangan gangan ló tiẹ̀ wá. Ó ṣe bó máa lo fóònù mọ́mì láti pè mí, ó máa mọ bó ṣe máa get across sí mi. Kò ń rìn báyìí.
Ilé ga ọ̀gá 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 ọ̀gá. Ó tún possible kó jẹ́ pọ́dọ̀ mechanic ló wà. Yeah, torí last week àbí bí 3 days ago, ó complain fún mi pé mọ́tò òun ní wiring problem. So ó lè jẹ́ bẹ́ẹ̀ náà ló lọ kó lọ fix ẹ̀.
Ó mọ nọ́mbà mi náà, ṣe bọ́kọ mi ni. Tó bá tiẹ̀ wà lọ́dọ̀ mi kí kó mọ bó ṣe máa get across. Ẹ̀rù ń bà mí, I'm worried.
Wọ́n kọ́ tó ṣẹlẹ̀, mi ní fẹ́ kọ́ ọmọ irọ́ irọ́ gbọ́kàn sílẹ̀. Ẹ́ má jàyà, má jàyà, please, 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 please.
Kò ń rìn báyìí.
Èmi máa jáde lọ sìn. Máa lọ sí àwọn ibi kọ̀ọ̀kan tí mo mọ̀ pa máa ń jẹ̀dẹ̀. Àti ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ wa kọ̀ọ̀kan. Let me check him up there.
All right.
Please, pending that time, just fọkàn ẹ̀ balẹ̀ ṣe báyìí.
Ewo ewo ẹ̀yin. Ẹ̀yin ni mo fojú jọ o. I'm worried.
Màá pè ẹ́, but make sure pé fóònù ẹ̀ wà on.
I'm worried.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ẹ̀yin ni mo fojú jọ mi.
Káyọ̀dé ò ṣọmọdé.
Kò ń rìn báyìí ni. Ẹ̀yin náà mọ̀ ọ̀rẹ́ yín kò ń rìn báyìí.
Kò sí wàhálà, fọkàn balẹ̀. Balẹ̀, fọkàn balẹ̀.
Okay.
Màá pè ẹ́, ṣùgbọ́n ó ṣe gan.
Okay. Thank you so much. Ẹ ṣé gan.
Ó ní nice day.
All right.
All right.
Irú wàhálà wo lè lé ọkọ mi rìn báyìí? Àbí ta ni mo tún lè pè?
Adéṣẹwà, ṣíṣe náà ni òye ká rójú ẹni.
Ẹni ọlá wo mo ti sọ fún àtijọ́ yìí mi ò ráyè. Wọ́n náà tiẹ̀ bá mi dúpẹ́ pọ́nà tiẹ̀ tí ń gbàdúrà mi díẹ̀díẹ̀. Wo wọn náà ṣáà mọ̀ wàhálà lọ́tùn lósì, mo ṣe ń kẹ̀tà ara mi padà ni.
Ó gbọ́dọ̀ má gẹ̀ẹ́tì rẹ̀ padà, wo bójú ẹ̀ ṣe ń dán.
Òde o.
Lẹ́yìn kó fàṣírí ẹwà ẹ̀wọ̀n mi, Adéṣẹwà.
Ó tiẹ̀ ò bá mi dúpẹ́ kójú mi tiẹ̀ tí ń dán díẹ̀díẹ̀. Gbogbo business mi, everything, mo ṣe ń bẹ̀rẹ̀ sí ń gádà ara mi padà ni. Ìwọ gan lójú ẹ̀ ń dán jù.
Adúpẹ́ fọlọ́run ọba.
Olúwa ṣeun.
Gbogbo orí iṣẹ́ ò ní dúró lágbára Ọlọ́run, á túbọ̀ máa pọ̀ sí i ni.
Àmín o, àmín, àmín.
Ọ̀rẹ́ mi ó ní àwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ bẹ̀ sọ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Ọ̀rọ̀ yẹn ń dùn mí lọ́kàn, but time tí mo lè bẹ̀ sọ lélẹ̀ torí mi ò rójú ẹ̀ ńlẹ̀ láti jọjọ́. Ọ̀rẹ́ mi, nípa oríṣiríṣi ọkùnrin tó kàn ń rí lately báyìí, dúdú á wá, pupa á wá, ó lè jẹ́ tó máa wá láàárọ̀ ọ̀la, ó lè jẹ́ gíga ni. Kí ìrọ̀lẹ́ tó lù kúkúrú náà tó ti dé ọ̀rẹ́ mi. Ṣó mọ̀ pé àwọn èèyàn máa máa kà fún yàn ni? Ẹ̀ ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ẹni ẹni, òun ló jókòó tó serious báyìí. Tó bá ti serious báyìí, mo mọ̀ pé ìyá àgbàìsà dúdú á wá, pupa á wá, funfun á wá, àfin á wá, kúkúrú á wá, gíga á wá. Ọ̀rẹ́ wo, ó ṣàmọ̀ nǹkan tójú mi ti rí náà. Lórí ọ̀rọ̀ ọlọ́kùnrin dé, ó ti mọ̀ náà. Sórí, bí mi ṣe wà yìí, mo kàn fi wọ́n catch cruise lásán ni. Ah! Èmi ò sí fún serious relationship kankan o. Mo kàn fi wọ́n tún ẹ̀jẹ̀ mi ṣe, tún ara mi ṣe ni.
Adéṣẹwà, all the same, ó ní ìdè èèyàn kan nínú ayé ẹ̀ gbòógì. Because a ní igi yóò dá yọ́nà, igi yóò dá yọ́nà, ewu lámọ̀ tó fẹ́ sun ṣe fúnni jẹ. Ẹ̀ ọ̀rẹ́ mi, advice tèmi fẹ́ fún ẹ ni pé o ò bá wá èèyàn kan nínú gbogbo àwọn ọkùnrin yẹn kó settle down pẹ̀lú. Because nígbà tó ní èèyàn kan ò dáńsìn, Ọlọ́run má jẹ́ kíyàn fi ọkọ ṣàlè. Ẹ ọ̀rẹ́ mi, wáyàn kan nínú àwọn ọkùnrin yìí kí wàá àti ẹjọ́ máa gbé níbi àlàáfíà kẹfẹ́ra yín sílé dàní kó máa kó oríṣiríṣi ọkùnrin.
Ẹni ẹni, adviser one. Wá o, báwo ló wá di ìyá oníwàásù lálágbàdo báyìí? Ẹ́ ọ̀rẹ́, mo ti sọ fún ẹ, mo kàn fún ọkùnrin yẹn, mo fi wọ́n catch cruise ni. Sórí kíní yìí ó nídìí mo kọ́ máa service engine yẹn, kò gbúdọ̀ rust o, kò gbúdọ̀ dógùn, at least kó máa oil ẹ̀. Fọwọ́gàjì yẹn lè mo kàn fi wọ́n cruise ni.
O nídìí èèyàn kan péré nínú ayé ẹ̀. Adé, mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ fún ẹ o.
Ọ̀rẹ́, jẹ́ àmẹ́nu kúrò nínú yẹn. Ó máa bẹ̀rẹ̀ tí wàá máa pòwe kan, àkùkọ kan, adìyẹ kan, jẹ́ àgbàgbé yẹn. Alpha, báwo ni birthday ọ̀rẹ́ wa next month máa
Ṣùgbọ́n kí ló fẹ́ ṣe?
Ohun tó máa jẹ ló ń wá.
ní?
Ṣé tiẹ̀ rí tí wọ́n bá sọ fún mi pé má ní ẹ máa gbéṣẹ́ fẹ́ lómi, máa ní irọ́ ni. Látòrí ìwé tí mo kà fún iṣẹ́ yẹn, mo kàwé láàárọ̀, mo kàwé lọ́sàn-án, kódà mo kàwé lálẹ́, tẹ́gbẹ́ gbàgbé gan mi nílé sùn. Ẹ ṣẹ́rí, mo mọ̀ pé ó ní reason why tí má ní ẹ fi gbéṣẹ́ yẹn fẹ́ lómi.
Lórí pàrọ̀ yẹn ni wọ́n gbọ́dọ̀ róbìnrin pẹ̀lú èèyàn báyìí, wọ́n máa léèyàn kákàkiri ni, wọ́n máa rò pé èèyàn fẹ́ ni. Nǹkan tó jẹ́ pé mi mọ́ ara mi nínú school nìyẹn, mi ò rìn pẹ̀lú ọmọ torí Mo ò fẹ́ wàhálà fẹ́ mi rà. Ó jẹ́ àgbàdo yẹn jàre. Wọ́n máa wà òkè tí Alpha Biola, ṣé o gbàgbé program táwọn náà weekend yẹn?
Oh, mi ò rò pé màá lè lọ́mọ́jà rẹ̀.
Irú program lẹ́ ń sọ̀rọ̀ nípa yìí?
Party àwọn ọmọ SLT yẹn ni.
Ní tèmi o, èmi ò lọ o, èmi ò wá interested. Àwọn program ọmọ kékèké. Nah.
Wà nǹkan tó máa ń sun lọ́rọ̀ tiẹ̀ nìyẹn o. Àtijọ́ plan kìíní o, àdèjọ́ promise wọn ni. Kí wàá ní reason tó fi mi lọ, jẹ́ kí n mọ̀ náà, ṣàlàyé fún mi.
Anyways, má yẹ kí n dáyà jẹ, mo máa lọ, àjọ máa lọ ni.
Better.
Ṣorí program yẹn ó dàbí 5 unit course tí wọ́n máa fi ṣe test ẹ̀ ni. Ṣé o pé test 5 unit course eléyìí ò gbọ́dọ̀ miss ẹ̀, tí o bá miss irú test báyẹn lélẹ̀.
GPS fi ń ṣeré ẹ̀, ó ti yẹ.
Ah, DP máa suffer fún, ó ti yé ẹ, so mo máa lọ, má fọ̀, àjọ máa lọ ní.
Okay now, okay now.
But nǹkan tó kọ̀ ṣẹlẹ̀ ni pé mi ò rò pé àjọ máa kúrò nílé ni, ṣo get?
Kí wàá ní reason tá à ní fi jọ kúrò ní?
Because ẹ máa bá yín bẹ́ẹ̀ ni, o get? Because mo ti explain fún ẹ tẹ́lẹ̀ náà, mo sọ fún ẹ pé account mi ti wọ red, so mo ní láti lọ reload, so máa lọ sílé ní weekend.
Okay.
Mi ò dẹ̀ wá lọ sílé straight gan, ọ̀dọ̀ sister mi ni mo lọ. Ó ti yé ẹ.
Alárìnkà múra sí tiẹ̀.
Ìwọ ló mọ̀ jàre. Jẹ́ kí n bọ́s bubbles yìí, èmi àti Mariam àjọ máa lọ sí program.
Oh, barman, jọ̀wọ́ fún mi ní kan tí mo máa mú.
Mo gbọ́ gbé lọ síbẹ̀ ní ìtì mọ̀.
Àtèmi náà jàre.
Tí ẹ bó jẹ́ tó fọwọ́ tàkọ́ fún mi ọkọ àmì wá bẹ̀rẹ̀.
Ah, fuck. Fuck. Mo tún mọ̀ pé sister mi ò ní sílé. Lọ́nà mi pé kí n mú kí ẹ̀ dání ṣá. Mi ò bá wá stranded sí ibà ẹnìkan ní mi ò mú kí ẹ̀ ṣá. To be up. Ẹ̀wọ̀ ẹ̀ ṣe dáṣà. Ọlọ́run ní sister wa, àwọn nìkan tó ń dágbé adúrú ilé báyìí. Àwọn nìkan. The advice wọn kọ́ get made. The fact pé wọ́n máa yẹ kó wá tún jẹ́ nìkejì wọn nínú ilé. Báwo bẹ́ẹ̀ rẹ̀ ṣe dẹ̀tí ṣá? See? Tí living room fi dẹ̀tí báyìí, mo imagine báwọn òkè ṣe máa dẹ̀tí. Okay? Bóyá kí n try láti bá wọn clean. No that. Màá lè rí nǹkan tí mo fẹ́ gbà, màá lè rí gbà lọ. Okay. Come. Yeah! Yeah! Hey! Yeah! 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 Ẹ̀wọ̀n ẹ kúrò lọ́nà jàre! Ẹ kúrò lọ́nà! Àǹtí mi, wàláì tí ẹ bá kúrò lọ́nà, wàláì máa ná yìí. Máa ná yìí, máa fún yín ní máa kẹ́tọ́ láǹsì hospital. Ẹ hospital kékeré ni mo ń sọ. Ẹ máa láǹsì police station. Tó mo ẹ lọ sí, mo lọ́wọ́ yìí fáyé ni. Àǹtí mi, ẹ wò wàláì bí mo ṣe ń lọ sí, mo fẹ́ lọ pa yín síta ni. Mo máa post ẹ̀ fún ẹ lọ́wọ́ mi. Ẹ má page mi sílẹ̀. Ní page mi, mo máa post ẹ̀ wípé àǹtí mi o, the ritualist, ó máa yà yín lẹ́nu. Ẹ kúrò lọ́nà jàre. Ẹ kúrò lọ́nà.
Ayé mi bàjẹ́.
Ayé yín bàjẹ́, wàláì ayé yín ti bàjẹ́.
Jẹ́ ìṣàlàyé mi ṣògo ẹ́.
Sister mi, ẹ wo Instagram, ẹ máa trend lórí Instagram, ẹ máa trend lórí Twitter, ó máa yà yín lẹ́nu. Ẹ kúrò lọ́nà jàre, ẹ kúrò ẹ. Ah! No wonder, no wonder àǹtí mi. A ní pé ẹgbàá maid ẹni rọ, a ní pé ẹgbàá gateman ẹni pé irọ́ pé ìnìkan lè máa dágbé. So ìkọ́ tẹ́ ń ṣe nínú lílé yìí, ìkọ́ tẹ́ ń ṣe nínú lílé yìí.
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀, jẹ́ ìṣàlàyé fún mi.
Ah! Ẹ dì máa advice mi pé kí mi máa ṣe yahoo, ẹ máa advice mi pé kí mi máa join cult ní school. Àǹtí mi. Ok, ẹ máa ṣàlàyé, fine, fine, ẹ ṣàlàyé.
Mi ò ṣògùn owó, mi ò ṣògùn owó rárá rárá rárá, mi ò ṣògùn owó, mi ò ṣògùn owó, mi ò ṣògùn owó.
Ok, ẹ ṣògùn owó, ẹ ṣògùn owó àǹtí mi. Ok, ẹ ṣògùn owó, ẹ rò pé ọmọdé ni mí, mi ò mọ̀ yàtọ̀ nínú dúdú àti funfun máa bí. Ẹ ṣògùn owó. Ok, ẹ jọ, àwọn guys tó wà nílé yẹn kí lẹ fi wọ́n ṣe? Oh, ẹ fi wọ́n decorate room mi àbí?
Jẹ́ ìṣàlàyé fún, jẹ́ ìṣàlàyé fún mi, ṣògùn mi ṣògùn jọ, pàmí sílé, má pàmí síta, àbúrò
Ẹ ṣògùn. Tí ẹ bá tún fi ọwọ́ bò mí ní ẹnu, tí ẹ bá tún fi ọwọ́ bò mí, wàláì máa punch yín, wàláì máa bẹ̀rẹ̀ bí sí láti sin lọ.
mi jọ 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 ní àbúrò mi èmi jọ jọ mami má bínú, mami, jẹ́ kí n ṣàlàyé fún mi.
Bí wọ́n yẹn lọ sí ẹ. Ẹ kúrò, ẹ kúrò.
Òṣogbo owó mi, ṣògùn owó.
Àǹtí mi, Ọlọ́run ẹ̀ ní point. Ẹ̀ ní point, èmi tí mo yí kó tó dóyìn. Wàhálà, ẹ jọ̀ọ́ ẹ kúrò lọ́nà.
Sùrọ̀ gbọ́ mi.
Oh God. Mo máa nà yín o.
Bọ́lá gbọ́ mi. Jọ gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi. Bọ́lá, Bọ́lá bro.
Madam, ẹ rọra. Ẹ pẹ̀lẹ́.
Ẹ rọra mà.
Yeah.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ kú iṣẹ́.
Yeah, ìwọ ló fẹ́ rí mi.
Ẹ bẹ́ẹ̀ ni mà. Fọlájù lorúkọ mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo need assistance yín. Ẹ jọ̀ọ́.
Need assistance mi.
Bẹ́ẹ̀ ni mà.
Sorry, for now, I'm very busy. Mo busy gan báyìí, as you can see. So mi lè render any assistance for you for now. Ṣó ti yẹ bẹ́ẹ̀?
Ẹ máa, excuse me ma. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kò ń ṣe pé mo fẹ́ tọrọ owó lọ́wọ́ yín o. Mo níṣẹ́ tèmi lọ́wọ́, mo kàn fẹ́ bá yín sọ nǹkan kan ní. Ẹ jọ̀ọ́. Mi ì tọrọ owó lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́. Ẹ ṣe mà. Ṣé ní bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí? Like I said, mo níṣẹ́ mi lọ́wọ́. Down the road ńbẹ̀ yẹn, ilé tí wọ́n ń kọ́ ńbẹ̀, èmi ni mo manage ẹ̀. In fact, èmi mo ń bá ẹni tó ní kọ́. But ọ̀gá wa ti ní problem. So iṣẹ́ ṣe for long. Wọ́n á wò pé kẹjọ torí Ọlọ́run, bó ṣe àyè kékeré kẹ fún mi lọ́dọ̀ yín kí n máa bá yín ṣiṣẹ́ pending the time tí mo máa fi get our together. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi kàn fẹ́ wà idle ni. Ẹ jọ̀ọ́.
Sorry, for now, mi ò ní any vacancy. I have a PA, I have a site engineer, I have a supervisor. So I don't think I'll be needing any of your assistance.
Ẹ má get me wrong ma. Ṣé ní bẹ́ẹ̀ ṣe wò mí, mi wà particular nípa salary tẹ́ fẹ́ fún mi. Yes, I just want to get myself busy. Ṣé mo wọ́n lọ́wọ́ tó bá dilẹ̀ lè ṣe ń gbé ránṣẹ́. Mi ì fẹ́ ṣìṣe láyé mi. Ẹ jọ̀ọ́, ẹ ríṣẹ́ tẹ́ máa rán mi ṣáà ni. Bó ṣe ní kí n lọ bá yín inspect nǹkan kan àbẹ ẹ máa ríṣẹ́ kan tẹ́ fẹ́ rán mi.
Well, anyway, mi Jerry, mi mọ̀ ẹ́, mi ò mọ̀ anything pa ẹ́. Mi ì dẹ̀ fẹ́ tó máa jà mí lólè because mi ò fẹ́ ní wàhálà, any trouble for my.
Honestly, tẹ́ bá fún mi láyè, ẹ̀ ní regret ẹ̀. I'm telling you. Mi ń ṣe yẹn bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
Kò sí problem. I will get in touch with you. Màá mọ̀ nǹkan tí bá máa ṣe sí.
Ẹ ṣé gan.
Màá rán engineer mi sí ẹ.
All right ma, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan ma.
Engineer, àwọn cantilever yìí.
Iṣẹ́ ti lọ.
Bẹ́ẹ̀ni, iṣẹ́ ti lọ.
Ẹ̀yin alámọ̀lẹ́kẹ̀.
Ẹnjìníà, ṣé kò jù báyìí lọ?
Kò jù báyìí lọ.
Kò jù báyìí lọ.
Ẹ̀rí pa ti báṣẹ́ jìnnà.
Ládùúrú owó tẹ gbà yẹn, nǹkan tẹ fi achieve lélẹ̀. Ládùúrú owó yẹn. Ẹnjìníà, ẹnjìníà, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ẹ dẹ̀ bẹ̀rù, ẹ dẹ̀ ń gba wúmọ̀ àyè, ẹ dẹ̀ ń gba lọ́sàn-án, ń gba lọ́sì, ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Kí ló dé? Àjẹjù nìyẹn.
Fọlájù, Fọlájù, take your time. Kí ló dé gan-an? Ah! Ṣé bp ẹ̀ ní ẹlẹ́yìn ìyá? Ṣé bọ́ ní kọkàn wá máa supervise wá bíbá ẹni? Kí wá ní títí ẹ nínú gbogbo.
Pa ni mí lóòótọ́, ṣùgbọ́n èmi personally mi wà comfortable pẹ̀lú role tẹ́ ń jà ń bí báyìí. Ẹni tó yẹ kóun náà ń tún létà ni tẹ wá ń gbàdúrà owó yẹn lọ́wọ́ ẹ̀ tẹ́ ẹ̀ ń fi kọ́lé. Ẹjọ́ èló lẹ fẹ́ kóun tún tà? Ṣé ẹ fẹ́ kó jèrè bẹ́ẹ̀ ni? Obìnrin bìnrin, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ kẹ́ nírú ẹ̀lẹ́gbọ̀n àbábúrò ni. Ìwà olè gidi gidi nìyẹn.
Ó ti yé mi. Ǹjẹ́ wọ́n gbàdúrà kó o ṣiṣẹ́ kó o máa ṣe àṣedànù? Ṣé o gbàdúrà kó o ṣiṣẹ́ kó o máa ṣe àṣedànù?
Ìtumọ̀ yẹn.
Tí n bá ṣiṣẹ́ kan báyìí, mo mọ nǹkan tí mò ń rí. O ti gbọ́, mo dẹ̀ mọ nǹkan tí màá ṣe fún ẹ. Màá fi ẹjọ́ ẹ, màá fi sun madam ni.
So ẹ lè ṣiṣẹ́ kẹ gbowó iṣẹ́ yín àfi kẹ jalè ńbẹ̀. Ẹ yá ṣe dànù. Ẹ bá ti ṣiṣẹ́ kan fún madam, ẹ ti jalè ńbẹ̀. Ẹ ṣiṣẹ́ kan fún madam, ẹ ti jalè.
Ṣé mo gbébọn ni?
Kò dá o, kò dá o.
Ṣé mo gbébọn ni? Kò ń ṣiṣẹ́ mi ni mo ń ṣe ni. Kí ló dé?
Ẹ kò dá ṣá, mo fẹ́ kẹ́ mọ̀ pé kò dá.
Ó dáa.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, tẹ́ ẹ bá careful, ẹ kò ní sí iwájú o.
Ṣé wọn náà máa kọ́ṣẹ́ ẹnjíníà?
Ẹ kò ní sí iwájú o.
Ṣé wàá kọ́ṣẹ́ ẹnjíníà?
Èmi ò kọ́ṣẹ́ engineer, ṣùgbọ́n mo ní síndìí kó bàjẹ́ láéláé. Èmi sọ̀tọ̀ fún yín ṣá, tẹ́ ẹ bá jáwọ́, èmi fúnra mi máa kó bá yín.
Ok.
Tẹ́ ẹ bá jáwọ́.
Ó dáa, kò sí wàhálà.
Báwo ti pọ̀ jù náà.
Èló ni mo gbà? Èló ni mo gbà? Wo nǹkan tí mo gbé sílẹ̀, wo nǹkan tí mo gbé sílẹ̀ fún madam. Kí ló dé? Ó dẹ̀ dé bíbá òun pariwo.
Èló lẹ gbà? Èló lẹ gbà?
Ẹ wo,
Èló lẹ gbà?
Okay. Ẹ ṣe ibẹ̀ yẹn jà.
Oníkú sórí ọtí, adìyẹ tó ṣubú tó ṣubú
Ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù, ẹ̀ẹ́dẹ̀ ń gba woman yẹn, ẹ̀ẹ́dẹ̀ ń gba lọ́sàn-án, ń gba lọ́sì, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ah, kí ló dé? Àjẹjù nìyẹn.
Fọlájú, Fọlájú, take your time. Kí ló dé gan-an? Ah, ṣé bpa ẹ̀ ní ẹlẹ́yìn ìyá? Ṣé bọ́ ní kò kọ̀ wá máa supervise wá bíbá ẹni? Kí wá ní títí ẹ nínú gbogbo.
PA ni mí lóòótọ́.
Ẹ ó ga o. Àṣọ lè ní ẹnjìníà yìí.
Ṣé o ti gbọ́ tán ni? Kí ló dé tó o ṣe kọ́ọ̀tẹ̀ tó o gbọ́ tán? Jẹ́ wá sọ nǹkan kan fún ẹ. Ó ní ẹ̀gbọ́n mi kan tó gbéṣẹ́ fún ẹnjìníà wípé kó bọ́ nǹkan four bedroom duplex. Tí n bá sọ fún ẹ wípé bọ̀bọ̀ ẹnjìníà yìí, ibi tí ó burú dé, ó kọ́lé lára ẹ̀gbọ́n mi, ó tún sílé lára ẹ̀, ó tún pe gbogbo èèyàn kan wá bọ̀ ṣàjọyọ̀ ẹ tó ti nínú owó ẹ̀gbọ́n mi, ó tún ra mọ́tò bọ́gìnì. Ilé ẹ̀gbọ́n mi ò dẹ̀ tí parí. Tí o bá pàdé àwọn jẹgúdújẹra ẹnjìníà, fáìn níbi tá a ti ń ṣe la ti ń jẹ, bọ̀ kò ń ṣe bí irú àwọn ẹnjìníà burúkú yìí. Wọ́n máa jẹ́ tó báyìí tó pé Ọlọ́run ló máa bẹ parí ilé ẹ̀ tó kù.
Àbí wèrè ẹnjìníà yìí ṣé kò ti ní kọ́lé mọ́ mi lára báyìí?
Come again, kò tí ní ṣe kíni tí ò bá tí ì fẹ́ parí ilé ẹ̀ mọ́ ẹ lára, ìyẹn ẹnjìníà eléyìí ò lè yí o. Ó wá fẹ́ gbọ́ ọ̀rẹ́ mi, nǹkan tèmi máa sọ fún ẹ ni pé sórí bọ̀bọ̀ tó pè é, òun ni kò dìímú dáadáa o. Bọ̀bọ̀ eléyìí ó máa wà trustworthy o. Òun ni kó máa kówó lé lọ́wọ́, kó máa kó fún ẹnjìníà yẹn. Láì jẹ́ bẹ́ẹ̀, ọ̀rẹ́ mi, má jẹ́ kó sọ ẹ́ di olówó àná o, torí àwọn ẹnjìníà fine, àwọn ẹnjìníà kó oríṣiríṣi bòye tí ò da àwọn lọ́pọ̀ jù lásìkò yìí, wọ́n lè bá ayé èèyàn jẹ́.
Ẹniọlá, àwọn ẹnjìníà yìí wọ́n níbẹ̀rù Ọlọ́run o. Tó bá rí mọ́yẹ trust bọ̀bọ̀ ẹnjìníà mi yìí, ọpẹ́ ló pé Fọlájù lára mi. Láti ìsìn lọ, láti ìsìn lọ, gbogbo owó tí bá máa san fún wọn báyìí, Fọlájù òun ni mo máa san fún. Òun báyìí ló máa máa sanwó fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n má lè jẹyàn ọ̀run, wọ́n má lè sọyàn dó lórí burúkú.
Ó dúpẹ́ po tètè mọ̀ báyìí kó tó pẹ́, kó tó di pé ó parí ilé ẹ̀ lọ́rọ̀ ilé ayé tiẹ̀ nílé tí wò tí ìbá débi kankan tó ń ti fẹ́ parí ilé ẹ̀. Ó dúpẹ́ po tètè mọ̀.
So ẹnjìníà yìí lóòótọ́ ó máa ti kọ́lé mọ́ mi lára báyìí.
Kò ní kọ́ kíni, kò ní kọ́ kíni, ọmọ tó ṣàpù á ti fẹ́ parí ilé ẹ̀, bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Ó ga o, ọpẹ́lọpẹ́ bọ̀bọ́ yìí o, ọpẹ́lọpẹ́ o.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ara lè mọ ẹ lára, á tún kọ́lé fún ìyàwó ẹ̀ mọ́ ẹ lára pẹ̀lú tó bá ṣọ́ra.
Ah, okay. Ah, kí ni mo fẹ́ ṣe báyìí? Báwo ni mo ṣe lè rí owó fi ra property tí wọ́n fi lọ̀ mí yìí? Àwọn tí a kó sílẹ̀ gan-an àti rí wọn tà tán. Ìwọ Ọlọ́run, tèmi mà dọ́wọ́ ẹ o. Mi ò dẹ̀ lè gba loan ní báǹkì mọ́ for now. Èyí tí mo gbà gan-an mi ò tí ì yanjú ẹ̀. Ṣé property yìí ò ní bọ́ mọ́ mi lọ́wọ́ báyìí?
Ẹ rà mà.
Ah, Fọlájù, báwo ni?
Yes, ma. Fine, thank you. Ẹ kọ́lẹ̀.
How are you?
Fine. Madam, ṣé kò sí mo pe fóònù yín ní gbogbo àná yẹn ẹ gbé? Ṣé wà okay?
Oh, oh, okay. Oh, okay. Báwo ni? Báwo ni site?
Fine, mo ní kí n wá fún yín ní report náà ni.
Okay.
I want to parí fence now.
Wow, that's good. That's good. So you mean the whole perimeter fencing now has been completed?
Wọ́n try, wọ́n try.
Perfect.
So drainage ni wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí.
Okay, good. Okay, good. All right.
Madam, ẹ má bínú, ẹ má sọ pé mo fẹ́ kọjá àyè mi.
Yes, sir.
Mo kọ̀ wọ́n pé látìgbà tí mo ti ń bá yín ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe mú mi, and tí mo fi pe fóònù ní ọ̀tún àná ẹ gbé, ẹ return call mi, ẹ kì í ṣe bẹ́ẹ̀. Mo tún bá yín sìn yóò dàbí pé orí ìrònú mo ti bá yín. Is there something bothering you? If you can share it o, ẹ má bínú.
Fọlájù, má wò ó, jẹ́ ń bẹ́ wo mọ́tò kó máa lọ. So, màá send owó sí engineer fún.
Madam, ẹ má sọ pé ọmọ kékeré ni mí o. Ẹ lè learn from me, trust me. A problem shared is half solved, if not totally solved.
Well, ìwọ náà kò kì í ṣe àjòjì mímọ́. O ti wọnú mi àti di family. Kò sí nǹkan tí mo fẹ́ fi pamọ́ fún ẹ. Jókòó. Ìwọ náà ṣe.
Yes, ma'am.
Wọ́n ń ṣàlejò sí mi mọ́. Sórí, mo ní nǹkan kan tó ń bọ́dà mi láti jọ ẹ̀. And kíní yẹn wọ́n fẹ́ máa fún mi ní òun mò ń think ẹ̀ jù.
So this thing I'm going to tell you about now, ó ti ń fún mi ní sleepless nights for some days now. I've been thinking about it so much. It's just, well, I won't really call it a little challenge, but it's really bothering me. So, actually, ó ní property kan tí wọ́n fi lọ̀ mí. Property dẹ̀ lélẹ́yìí, for our business, our real estate business, ibi tó wà is a very strategic location tó jẹ́ pé value bẹ̀ yẹn, tá bá kówó lé, a máa make a lot of profit.
Right.
You know, it's 50 acres.
Wow.
Yes.
That's a lot.
So, I don't want to miss it. Mi ì fẹ́ miss deal yẹn because now mo wo account mi kò gbé wọn pàṣẹ kó sàn project kan ni. Then bank loan mo ṣì ń san àwọn loans kan, so mi ní access any loan for now. So I've been thinking about it. How do I go about it? What do I do to raise money and key into this project? Do you get?
I understand. Ó tó kéèyàn rò lóòótọ́, ó tó kó bother yàn. That's okay. But I don't know, tẹ́ ẹ bá, well, mo lè help yín, tẹ́ ẹ bá mind.
Fọlájú, wo máa wo ń tiẹ̀, kò ń ṣe nǹkan tí kì í ṣe nǹkan tó lè help mi sí. Mo kàn fi ń pé kí n jẹ́ kó mọ̀ ni. Ṣé o ti yẹ bẹ́ẹ̀ yẹn? Má worry, I will sort myself out.
Madam. Ẹ jẹ́ kí n unveil the real Fọlájú. Torí Fọlájú tó jókòó síwájú yìí, this is not the real me. The real Fọlájú is into properties l'Abuja. Yeah, I'm a big fish when it comes to properties in Abuja. Èmi àtàwọn tí pọ́ǹpì jọ máa ń rò ní. Ṣé ti understand? Mo kàn wá sÉkòó, mo wá understudy ẹ̀yin tẹ́ ń ṣe business yìí l'Ékòó nítorí pé mo fẹ́ wá invest nínú properties l'Ékòó. Òun ni mo ṣe dọ́gbọ́n wá bá yín pé mo fẹ́ kọ́ṣẹ́ lábẹ́ yín àbí mo fẹ́ ṣe PA. Mo understudy yín ni. Yeah, I have lots of properties in Abuja. Yeah, so mo lè help yín. At least mo ní access sí loan, mo lè bá yín gba loan, mo lè dúró fún yín. Yes, and I can assure you that you get that 50 acres tẹ́ fẹ́ rà. So ẹ má fojú di mi rárá, I can be of help.
Fọlájú, this is not me rò pé o get nǹkan tí mò ń sọ. You are my PA and mo ń fi nǹkan lọ ẹ́ pé mo nídìí owó báyìí. O sọ pé o ní property l'Abuja, o ní how?
Madam, that is not the real Fọlájú tẹ́ mọ̀. The real Fọlájú ni mo ṣàlàyé fún yín yẹn.
Wow.
Yeah.
Are you serious?
Ẹ̀ẹ́, aṣọ ńlá kọ́ lè yàn ńlá o. Adéṣẹwà. Ìyẹn Fọlájù náà. Jọ kí la tún dúró ṣe? Ibi tá a fẹ́ gbin iṣu sí báyìí, iṣu ti lálẹ́ wò ń bẹ̀. Ìwọ náà ló dé sọ. Ó ní kò tí ì níyàwó débi kó fẹ́ bímọ. Ọ̀rẹ́ mi, you better grab your copy.
Ọ̀rẹ́ mi, ṣé wàá rí? Yàtọ̀ sí pé kò tíì níyàwó, kò tíì bímọ. Ṣorí bọ̀bọ̀ yìí, ó tún wá dání wà. Ó wá ń sùn, ó dùn rí, ó dùn wò, ó níwà tó dá, ọ̀rọ̀ ẹnu ẹ̀ báyìí tútù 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 níbi àdàbà. Ah, ó nice o, very nice guy.
So kí la tún dúró dè? Ọ̀rẹ́ mi, hey, má jẹ́ kí lè túbọ̀ ọmọ ẹ lọ́wọ́ tètè lọ grab your copy lára bọ̀bọ̀ yìí.
Just like that.
Ẹ̀hẹ́, túpọ̀.
Mi ò fẹ́ wọ́ra mi lẹ̀, bọ̀bọ́ yóò kọnu sí mi o.
Kò kẹ́nu sí ẹ rí.
Kọnu sí mi rí o.
So, ṣe bóbìnrin ni wá? Obìnrin ní ọ̀rẹ́ mi, Adéṣẹwà. Ṣó o mọ trick ni? Ó mọ̀ páwọn obìnrin ní ètè oríṣiríṣi. Tẹ́ pé tá a bá fẹ́ fẹ́ ọkùnrin, tá a bá ṣe gbé súnmọ́ báyìí. Ìwọ gan ni kò gbé súnmọ́ bọ̀bọ̀ yìí. Mo mọ̀ pé òun gan ò lè wait láti rí ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ̀rẹ́ mi. Jọ̀ọ́ náà.
Mo ṣọ́ pé kinní yìí mi ì fẹ́ kó tàn mí dáhùn. Mi ì fẹ́ nǹkan tó máa di pé ìlú àdá láàrin fín lójú ọmọọṣẹ́ èèyàn ẹ́.
Kò lè lẹ́yìn. Aláàfin ọpẹ́ ní gbọ́mọ ṣẹ́sẹ̀gbẹ̀. Ó ti di ọkọ ẹ̀.
Mo ṣọ́.
Mi ò lè wait láti máa gbọ́ wedding gown yẹn ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, ọpọlọ ẹ bẹ́ẹ̀ máa ń ṣiṣẹ́ bí aago ni.
Adéṣẹwà.
Ọ̀rẹ́ mi.
Ah, Ṣẹwà.
Bó ṣe ń glow. Ọkùnrin máa ń tọ́jú ẹ̀ kí.
Ah. Ọ̀rẹ́ mi, kí ló wá ń try láti sọ?
Nǹkan tí mò ń try láti sọ ni pé àjọ wà tẹ́lẹ̀ ni, mo mọ bójú ẹ ṣe rí tẹ́lẹ̀, mo dẹ̀ mọ bójú ẹ ṣe ti ń glow sí, jẹ́ pé wọ́n ti bá mi tọ́jú ẹ, wọ́n ti bá mi ṣe everything.
Ah. Ṣé mo ò fine tẹ́lẹ̀ ni? Àbí Fọlájú wá fine jù mí lọ ni?
Uncle Fọlájú fine ju ẹ lọ, má jẹ́ kí n tó ẹ.
Ẹ̀ẹ́.
Ìbájọ wà tẹ́lẹ̀, ṣé mi ò mọ bó ṣe rí tẹ́lẹ̀ ni? Wo bàtà ẹ, sórí bàtà tí mo ti ẹ̀ ń wò yìí, mo máa gbà kí n tó lọ.
Ah. Ó ti dé o, gbogbo bàtà mi ló máa fẹjú sí, mi ò ní fún ẹ délé.
Wọ́n á tún gba orun orí ẹ̀ gan kí n tó lọ.
Ẹ̀ẹ́. Kúkú strip mi naked.
Ṣé wo mọ̀ pé tóbìnrin bá ti ládé orí, everything máa wà jolly jolly fún mi. Àgàgà bí adé orí tó ní Uncle Fọlájú yìí, wọ́n tọ́jú ẹ o.
You can say that.
Bẹ́ẹ̀ni, ó tọ́ lẹ sọ náà. At the same time, ó dáa kí ọkùnrin náà ní obìnrin tí ó máa fi lọ́kàn balẹ̀.
Uncle Fọlájú ṣá.
Obìnrin bíi ìfẹ́ tèmi, ayọ̀ mi, ìdùnnú mi, gbogbo ohun tí mo ní láyé mi.
Orí tèmi wú o.
Àjọ ń tọ́jú àwa ni. Ṣé wàá okay?
Mo wà okay sá, kò tọ́jú.
Àjọ ń tọ́jú ara wa ni, àbí?
Àbí a jọ ń tọ́jú ara wa ni.
Ọ̀sẹ̀ ẹ béèrè mi o,
Ah, ẹ má bínú. Mo kúkú ń béèrè yín bóyá kò ń jíṣẹ́.
Ah, madam máa ń jíṣẹ́.
kò jíṣẹ́ fún mi.
Ẹ ṣé gan, thank you so much. Yeah.
Hey, sweetheart.
Yes, sir.
How are you?
I'm good.
Ah, how far now? Bí ló wá jókòó sí?
Àbí?
Ṣé o wà okay?
I'll be okay.
Oh, is it that business you told me about? Ṣé òun ló ń rò ni?
Well, yes and no. Mo rò ó pé, well, opportunity ni, but at the same time, téèyàn bá pull ẹ̀ pull ẹ̀ tí ò bá rí pull, kó fi sílẹ̀ náà ni. You know, a lè para wa.
You know what, sweetheart? I thought about it too. Ṣé business yẹn, mo fi pé ó máa make sense gan. It's going to be a very lucrative one.
What are you saying? You know, ma make sense báwo? Ọ̀rẹ́ mi méjì ti invest in it. Wọ́n dẹ̀ ti make profit to mad. So, ó sure. Ìyẹn ló jẹ́ kí n máa rò pé, ah, nǹkan ọ̀rẹ́ gbọ́ lọ́run ṣe owó yẹn ni. Owó yẹn kọ̀ pọ̀ ni. It's a lot of money.
Owó yẹn pọ̀ o. Actually náà mo ti gbọ́ nípa oil and gas business yẹn rí, but as at then ó mọ̀ mi tiẹ̀ mọ̀ how to go about it, mi mọ̀ anything pa ẹ̀, so mi tiẹ̀ bother ara mi.
Bó ṣe rí gan ni mo ti explain fún yẹn. Oil and gas business. O ò lè miss ẹ̀. O ò lè. Ó tó kéèyàn kúrò nínú property business, kó lọ ta gbogbo nǹkan tó ní, kó lù ú gbàǹjo, kó dẹ̀ invest nínú oil and gas yẹn.
Yà á dolówó rẹpẹtẹ.
Are you kidding me? Tí ó bá yẹ pé èmi náà rò pé ok, Abuja tí mo ti láwọn properties yẹn kan, mo ti ta quite a number of it, owó yẹn ò tí ì tó náà ni.
Ah, maybe this is a very, very big opportunity and I don't want us to miss it.
It's a lot of money. Are you for real?
Yes.
Oh, you're interested?
Yes.
Yeah. Babes, owó yẹn máa pọ̀. We are talking about 1.7 billion.
Oh.
Ó pọ̀, ó pọ̀.
Bàbá ṣe wá sí èló ní ìwọlé ìrí múlẹ̀ nù ẹ̀.
Gbogbo business yẹn gangan is about 2.7 b. But gbogbo nǹkan tí mo ní ní Abuja ni mo ti ní kọ́tà kọlù ń gbàǹjo yẹn. Ibi yẹn ni mo ti rí 1 b yẹn. So 1.7 yẹn gangan ló kù báyìí.
Jẹ́ àṣẹ báyìí. Èmi náà mi ò náwó tó tó báyẹn náà, but
I know, I know.
tí bá value gbogbo àwọn asset mi, àwọn investment mi, àwọn ilé kọ̀ọ̀kan tí mo ní, tá bá ṣa gbogbo ìjọ, tá bá tà á, tí bá gba loan, gba jọ́ gbogbo ẹ̀ mọ́ra wọn ṣá. I can still.
Now you are getting the business. Now you understand the business. Lótìtọ́ àti lódodo, owó tó kó ta gbogbo nǹkan tó bá ní. Nítorí pé láàárín 2 months, a máa ní times 10 ẹ̀.
Wow.
Yes! A máa ní times 10 ẹ̀ tèmi fi lè ta ti tèmi. Táwọn ọ̀rẹ́ mi ta tí wọ́n tó fi ń ah.
And they are making it big.
What are you talking about? Ah, I'm happy, I'm glad pé o ṣe rí business ẹni. Let's find a way of getting off gbogbo nǹkan tó bá lè get off wá owó tàbí ìwé tó máa lọ. Even kò rà ní 50 million, a lè ta ní 20 million, you understand? Between you and I, owó yẹn á wọlé times 10. Yeah, babes, ó ṣe àìní nǹkan tí mo rí di.
Ó dábẹ́ o. I think since ìwọ ti mọ̀ ń pa àwọn ọ̀rẹ́ ti ṣe, wọ́n ti make end díẹ̀. Baby, jẹ́ ká ta nǹkan tá a bá ní ká kówó sí i.
Straight up.
And ó dẹ lójú pé a máa di owó máa Pọ̀ rẹpẹtẹ.
We can never go wrong.
Wow.
Trust me.
Baby, that's why I love you so much.
You can't love me enough.
I love you a lot. Sorry, àgbà tó ti dé life mi. So many things to change.
Ìwọ wo, ìwọ tó yẹ kó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kó máa dúpẹ́ lọ́wọ́ mi pé mo jẹ́ kó mọ̀nà tó yá.
Oh. Oh, my darling, I love you. You know what?
I love you. Yes, sir.
I'm going to surprise you today. I'm going to give you your delicious meal.
I can't wait to have you there. Yeah.
Tó bá tún wá jẹ yẹn tán.
Yeah. It's all right. So start to work on how we get the money so that I leave it fast.
Ìyẹn wà very, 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 very important.
Mm, that's all.
All right.
Adéṣẹwà, Adéṣẹwà, má fẹ́kún ṣe rẹ̀ léṣe náà. Kò sẹ́ni tó máa ní nǹkan tí Fọlájú ṣe kò dùn mí. Èmi gan ó dùn mí because ó ti betray trust mi lé lórí. Ìkà mà làwọn ọkùnrin o. Ọ̀rẹ́ mi, á ní kó má sunkún mọ́. O ò lè má sunkún báyìí náà. Ṣé o mọ̀ pé kú gan-an ó máa ń dá níjà àgọ́ ara ni? Ó ṣe fìjà fọlọ́run jà. Kó fọwọ́ lẹ́rán, kó wo nǹkan tó máa gbẹ̀yìn bọ̀bọ̀ ẹ̀.
Ọ̀rẹ́ mi, bó mo fẹ́ wọ́ ọmọkùnrin yìí sí. Níbo mo mọ ilé ẹ̀mí mọ anywhere, mi mọ ibi tó wà. Báwo mo ṣe fẹ́ fẹjọ́ lẹ̀ fọlọ́run? Níbo mo ti fẹ́ bẹ̀rẹ̀ gan-an sọ fún mi. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ gbogbo nǹkan tí mo fi ọjọ́ ayé mi kó jọ? Láti bẹ̀rẹ̀ pẹ̀gbẹ́ ayé mi màá ló lọ lójú ẹ̀mí mi yìí, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, stop crying. Eh? Kò sí nǹkan tọ́lọ́run ọba ò lè ṣe. Ẹ wá wò nísìnyí. Tí ọkùnrin mi bá ya wèrè, àwọn èèyàn ò ní mọ nǹkan tó ṣe wọ́n lè ní ìdílé wọn ló ti ń dà á láàmú. Kò ní mọ nǹkan tóun ti fi ìgbésí ayé òun fà sóbìnrin míì lára, tó ti po obìnrin míì lápasáyé. Bọ̀ ọ̀rẹ́ mi, ó ti tó. Ó ti tó.
Ọmọkùnrin yìí, ọmọ Fọlájú yìí, ibikíbi tó bá wà kò ní ṣe rere láyé ẹ̀.
Àmín.
Ṣolówó yìí kò ní fi ṣe kó rere láyé ẹ̀. Ó má ṣe síkú ni.
Ó ti tó ọ̀rẹ́ mi, ó ti tó. Adéṣẹwà. Bí yóò bá má kú láyé yìí, èyí wà máa jẹun tó jẹrin lọ. Bí àdẹ̀kú, iṣẹ́ ò tán. Ọ̀rẹ́ mi, stop crying. Èyí tó dáa lọ́lọ́run máa bá mi ṣe fún ẹ lágbára Ọlọ́run. Torí Ọlọ́run, ọ̀rẹ́ mi, stop crying.
Fọlájú.
Jọ̀ọ́ ọ̀rẹ́ mi, má kí mọ́ jọ̀ọ́.
Tó máa lù ṣọ̀rẹ́ ẹ ò ṣàìmọ̀ ohun tó máa jẹ ló wá.
Madam,
Ah, engineer, báwo ni?
ẹ rà mà, dáadáa ni.
Ṣé ò bínú pé mo disturb ẹ báyìí?
No, not at all, not at all.
Ah, Kọ́lápọ̀, mo máa nídìí ìrànlọ́wọ́ ẹ díẹ̀ ni. Ìwọ náà ṣàrí gbogbo nǹkan tí ojú mi rí látijọ́, gbogbo problems, wàhálà. So, mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo lóònù tí mo tiẹ̀ kọrùn bọ̀, Ọlọ́run ti bá mi tiẹ̀ yanjú yẹn. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn, mo dúpẹ́. But mo nídìí ìrànlọ́wọ́ ẹ díẹ̀ ni, ìrànlọ́wọ́ ẹ díẹ̀.
Madam, kí ni nǹkan tẹ́ ẹ fẹ́ gangan gangan?
Okay. Actually, kò ń ṣe nǹkan tó pọ̀ náà. Mo kàn nídìí, ó ní business kan tó fi lọ̀ mí. Ṣùgbọ́n mo ṣẹ̀ fẹ́ máa pick ara mi díẹ̀díẹ̀ náà ni. So owó yẹn bíi 500,000 péré. Tí bá tẹ̀ sí, tó bá lè rí àmì, tí bá lè sáré ṣe business yẹn pápápá, máa dá padà fún ẹ.
Ìyá, 500,000. Owó tó kéré ni, owó tó kéré ni. Bó tiẹ̀ jẹ́ pé lọ́jọ́ kìíní àná, ẹ fojú pé ó lè dá fún wa, ẹ fi wò wá. Bọ̀ a dúpẹ́ lọ́jọ́ èní. Àwa náà rèé, àwa náà rèé lọ́jọ́ èní o. Ṣé pé ẹ̀yin sì lè wá bá wa wípé ẹ̀yin fẹ́ yá owó? Títóbi wọn lọ. Ẹ̀ẹ́ ok. Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó kéré nínú nǹkan tọ́lọ́run lè ṣe.
Ó ṣe.
But on one condition.
Condition. Condition wo?
Ṣe rí ẹ̀yin á mẹ́yìn wá. Tẹ́yìn bá ti mẹ́yìn wá, àwa náà ó kó àkó jáde.
Kọ́lápọ̀, mi ò understand ẹ̀. Mẹ́yìn wá.
Ó jọ yín lójú. Kò yẹ kó jọ yín lójú. Olówó àná lẹ́yìn, àwa náà ń sọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí.
Kọ́lápọ̀, èmi mà ní.
Èmi tí máa ń fún ẹ lówó ṣe gbogbo ẹ̀ Kọ́lápọ̀, èmi máa ní.
Ṣe bẹ́yìn ni? Ṣé ẹ̀yin kọ́ ni Adéṣẹwà ni?
God. Ah, tèmi máa bá mi o. Bí Fọlájù bó ṣe gba gbogbo nǹkan tí mo ní tó já mi lólè tó sọ mí dẹdun arinlẹ̀ pátápátá, gbogbo nǹkan tí mo fọjọ́ àárọ̀ mi kó jọ, gbogbo ẹ̀ ní Fọlájù gbà lọ. Ọlọ́run ló ní kí n má kú ní gbogbo ìgbà yẹn. Àmọ́ mo dúpẹ́ pé àwọn property kọ̀ọ̀kan díẹ̀díẹ̀ tí mo tọ́jú, àwọn ni mo wá tà tí mo fi bẹ̀rẹ̀ life mi afresh, tí mo bẹ̀rẹ̀ sí get back to my feet. Owó ṣe jẹ́ nìyẹn.
Okay, fine. Ẹ mo gbọ́ ti Fọlájù. Àwọn guys tó kú tó wà nulẹ̀ yẹn ń kọ́. Èwo ni Fọlájù nu wọn? Àbí ṣé family Fọlájù ni gbogbo wọn ni?
Lóòótọ́ kò sí family Fọlájù bẹ́ẹ̀, kò sí Fọlájù bẹ́ẹ̀. Àmọ́ sórí lẹ́yìn tí gbogbo nǹkan ìṣẹ̀lẹ̀ sí mi, mo pinnu pé mi ò ní ní nǹkan kan ṣe pẹ̀lú ọkùnrin kankan mọ́. Mo dẹ̀ gbájúmọ́ bísínẹ́sì mi, mi ò ní nǹkan kan ṣe pẹ̀lú wọn mọ́. Ṣùgbọ́n olórí burúkú ni wọ́n, wọ́n ló tún wà mí. Púpọ̀ nú wọn dẹ̀ lélẹ̀, wọ́n tún fẹ́ jà mí lólè ni. Kí nǹkan tó ṣẹlẹ̀ sí mi tẹ́lẹ̀ kó tún má ṣẹlẹ̀ sí mi mọ́. Mo fi ṣe kọ́.
Ah, ṣé òun ẹ̀ jẹun ọjà yẹn ṣá?
Yeah, well, okay.
Ó like it.
I like it.
Nice one.
Okay. All right. Okay. So I'll be needing this one, this first one here.
Okay.
Then this other one. Show and learn.
Okay. Yeah, we are waiting.
Okay. Then juice.
Orange juice or apple juice?
I prefer orange juice.
Okay, ma.
All right, thanks.
Thanks for coming, ma.
Yes, sure.
Ìwọ ńkọ́?
Ah, okay.
Hello. Sorry. Ẹ jọ̀ọ́, ibo ni restroom wà?
Right.
Okay, yeah.
Má miss me jù.
No. Sexy. What's up?
Hi.
Well, my name is Olabanji Oyedepo. I'm the CEO of Oxygen Farm. Ó wù mí kémi àti ẹ̀ mọ̀ wá jù báyìí lọ.
Ṣebí ìyàwó yín ló dìde ń bí sẹ́?
Ah, no, kò dẹ̀ rí bí o ṣe sọ yẹn. But gbogbo ẹ̀ náà ni mo ṣì máa ṣàlàyé fún ẹ. I wish you can give me your number. Jẹ́ kí n pè é kí n bá ẹ sọ̀rọ̀. Wo bí bíbí èmi mọ iye ni mo fi wá. Ó mọ̀ pé àwọn àgbà ní ẹni tó bá mọ iyì wúrà, òun la máa ń tà fún. Jẹ́ kí n jọlá ẹ̀.
Ti lọ.
Nice one. O ò ní regret ẹ̀. Ọlọ́run, ìwọ náà máa mọ̀ pé èèyàn ló mọ̀. Máa fi owó tú ẹ ṣe. Kí ni kí n fi save ẹ?
Benita.
Mi gbọ́.
Benita.
Benita, what a beautiful name. Ó ṣe gan máa pè é.
What's going on? Kí ló ṣẹlẹ̀?
Ai, ó wí pé sí yẹn ò ṣiṣẹ́ dáadáa. Ó kú mo ní láti set pẹ̀lú
Èsì òṣìṣẹ́ dáadáa bí ti báwo.
ẹ̀. Àti mo ń wá remote ẹ̀ kiri mi o.
Èsì bíbá wa òkè ó tutù náà.
Ó mì pé ó wà òkè.
Mo wà òkè.
Àwọn òbí mo dẹ̀ wá ń wá remote kiri pé ibẹ̀ set ẹ̀ kò lè tutù.
Kí n tiẹ̀ pẹ̀lú rìmọ́tì, má bá èsì wọn jẹ́ ń bí láì ṣe staff.
Òbí, inú èmi ni kó má pa mí. Kó dẹ̀ máa wo ikú ẹ̀ náà ni mò ń kú lọ.
Ó ṣe ọkọ mi.
Mo ń wo wípé kó má di pé mo má gbé lọ síbi tó máa ní heat tó ní láìkẹ́ sí.
You are doing well o.
Báwo dẹ̀ ni restroom tó wọ̀? Ṣé
Ó wà òkè. Ó neat.
gan mi ò fẹ́ jẹ́ kó délé kó máa níbi tí mo gbé lọ ní ìtì o.
Gan. Nah, I'm good.
Are you serious?
Yes.
Yeah, thank you. Let me feed them. Take this. Yeah. Arẹwà, báwo ni? Arẹwà, kí ló dé? Tí ó yẹ mo fi wà ń bí náà.
Wá, kí ni nǹkan tó ń wá gangan náà? Kí ló tún wá ṣe lọ́fíìsì mi? Kí ló wá mi kiri fún? Kí ló tó joyè monitoring spirit?
Ṣé o rí sisi mi? Ó máa ń wáyé bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Okay, but mo fẹ́ jẹ́ kó mọ̀ wípé ọsàn tí ó pọ́n tó rí gbajúmọ̀ tí kò wọ̀, ẹyẹkẹ́yẹ ló máa mú irú wọn jẹ.
Ọlọ́run ní jẹ́ kí tiẹ̀ rí bẹ́ẹ̀. Mo fẹ́ jẹ́ kí o mọ̀ pé big boy ni mí to the core. O ti get gbogbo nǹkan tí èèyàn máa ń gbàdúrà fún ní ti dáadáa pé kí ọkùnrin ní. Ẹ̀ mo mí ẹ̀yin obìnrin, o get ní èmi ní. O ti yẹ ń sìn, àwa ò ní láti máa sáré kiri torí tí a bá ní ká máa sọ̀rọ̀ lọ, ó máa dàbí ìgbéraga. O get, wọ́n máa ló tuntun dé, ó ti bẹ̀rẹ̀. Bọ́ kò rí bẹ́ẹ̀, èèyàn gbọ́dọ̀ máa jẹ́ kéèyàn máa sọjú abẹ́ ń kó, kéèyàn máa ṣàlàyé fún àwọn èèyàn bó ṣe ń lọ. Ó ti yẹ àwọn tó ń live fake life ọ̀tọ̀. Àwa ò ní nǹkan fi wo wa beauty àbí handsome, Ọlọ́run ti dààmú wa. Ó ti wà bẹ́ẹ̀. Ṣọwárí, believe me, anywhere tèmi àti ẹ bá wọ̀, wá ta ló fẹ́ rí wa tó máa sọ pé òun rí èèyàn? Dádì ní bí tàràtàrà mo fi nífẹ̀ẹ́, kò ń ṣe ìfẹ́ ẹnu lásán, tọkàntọkàn ní. Tó bá rí inú mi wàá mọ̀ ẹ́ pé tọkàntọkàn ní. Tó bá jẹ́ pé bóyá ká mi lára mo ṣe ń sọ, màá máa gbáyà ẹ̀, màá máa gbọ́ tọkàntọkàn mo fi nífẹ̀ẹ́. Kí ló tún fẹ́?
Ó ti tó, Mr. Big Boy, Mr. Handsome Boy, Mr. Zaddy, Mr. Daddy, Mr.
Ó ṣe
Gbogbo ẹ̀. Wò ó wá. Ó ṣáà wò mí látòkè désàlẹ̀. Ṣé o wò mí dáadáa? Ṣé o ti rí mi dáadáa ṣá? Orí skin mi, orí everything.
mo rí ẹ yẹ
Ṣé o mọ̀ pé ọbẹ̀ tó dùn, ìtọ́jú àtowó ló pa?
owó ló pa á, bẹ́ẹ̀ ni o ṣe ń sọ̀rọ̀ sí i.
Ṣé o lè tọ́jú mi? Ṣé ẹ̀mí ẹ̀ ṣó gbé ṣágbára ẹ̀ ṣó wà capable?
Ìyẹn gan ló kéré jù nínú ayé. Ó ti yẹ tó bá jáde síta, tó bá béèrè mi dáadáa, wọ́n máa sọ fún ẹ pé èmi gan náà ń pè ní father of the fatherless. Adáṣọ fún ni kó balẹ̀ dẹ́dẹ́ Ọlọ́run. Wo bí kò ń ṣe ti owó nìkan, ká mú owó ká sọ pé ó yẹn ti di àfìsẹ́yìn tí eégún fi ṣọ́. O ti get, ìwọ náà rí bí dájì ṣe wà. Sórí tá a bá tún ní ká dé orí pápá, mò ń ṣeré gan-an. As in, màá dùn ẹ́ nínú. Wo bí tọkàntọkàn ó máa sọ pé dájì thank you. Mi ò ní láti fẹnu sọ lásán.
Ah, mo ti gbọ́.
Ok, wo bí ká bẹ̀rẹ̀ ń bí jẹ́ ń gbé ẹ jáde fún lọ. Ok, àwọn big place kò dẹ̀ ọkọ̀ wo bí mo ṣe tó nu ayé.
Wá, kò sí problem. O mọ̀, action speaks louder than voice. Tó bá bẹ̀rẹ̀ jẹ́ kí n máa rí àwọn action yẹn, màá mọ̀ pé yes, you are capable.
Yes. Baby, lady first.
Sí wàhálà.
After you.
Gbogbo àlàyé tó o sọ pátápátá ló yé mi. Àmì mi náà fẹ́ kí ọ̀rọ̀ mi ó yé ọ dáadáa, ká má síra wa gbọ́. Torí ìdéwájú ìdẹjọ́ a máa dẹ́yìn dasọ. Sórí obìnrin tí bá ti ń bẹ lókè èèpẹ̀ tó fi lè pé ọmọ 30 ọdún yún 30 years, yóò ní nǹkan kan tọkùnrin ó ṣe fún. Kò sí bó ṣe lè wù kórí tí bá ń bẹ láyé o. A máa ṣera wa bó ti wà yìí, yóò ní ọkùnrin kan tí wọn náà ó ti ṣe rí, òun lè mọ́ ká kẹsẹ̀. A máa ṣera wa, kò sí èèyàn ò lè rìn kórí ọmọ mi. Mo fẹ́ kó o ronú sọ̀rọ̀ mi dáadáa. Kì í ṣe pé òṣoògùn o, àṣà ní ọ̀jẹ̀ ogun abẹnú gọ̀ǹgọ̀. Tí n bá ti pe ewé kan yóò máa jẹ́ mi nígbà lójú ọlọ àlọ́gbà lọ́lọ́ ráyè. Kò sí ètò obìnrin tí ò sí lọ́wọ́ tèmi o, torí èèyàn ò lè délé ikú kówó rí tì. Àmọ́ èmi máa ń jẹ́ kó yé èèyàn dáadáa kí n tó ṣiṣẹ́ fún un. Ẹ jẹ́ àṣàmójúkò, àbí irú ẹ̀ṣẹ̀ wo náà ló á lè lò tó bẹ́ẹ̀.
Bàbá, ṣé rí, tí bá ń sọ nǹkan tókùnrin ti fojú mi rí, kì í ṣe ohun kékeré, ìyà ti jẹ mí jù. Mo ti pinnu lọ́kàn mi o, mo fẹ́ dá sèríà fún wọn gidi ni, mo dẹ̀ ti make up mind mi. Ṣé wàá rí, kì í ṣe pé mi náà ní bad intention, kì í ṣe pé mi náà jẹ́yàn burúkú pé mo kàn fẹ́ déédéé máa ṣèkà fáwọn ọkùnrin o, kì í ṣe gbogbo ọkùnrin o. Ṣé rí, àwọn olójú kòkòrò, àwọn tó yẹ pé èmi àníyàwó ńlé, á máa dàyàn láàmú kiri. Ṣé rí àwọn ọkùnrin tó yẹ pé wọ́n á níyàn lé, wọ́n á máa da ọkà láàmú. Àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn, àwọn olójú kòkòrò, àwọn gangan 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 mo fẹ́ máa dá sèríà fún. Mo fẹ́ dá sèríà gidi fún wọn kí n fìyà jẹ wọ́n dáadáa, nítorí wọ́n fìyà jẹ mí púpọ̀ bàbá. Ìyà jẹ mí, ìyà jẹ mí.
Ẹ̀yin, mo gbọ́ yé dáadáa, torí àwọn ọkùnrin míì wà nítòótọ́, ẹ̀yin wọn ò lérò dáadáa sóbìnrin. Bí wọn bá ti rí báyìí, bíi kí wọ́n sálè fọ́ bà káwọn náà máa lè kí ọwọ́ mi wà lára rẹ̀, ọwọ́ mi wà lára rẹ̀. Wọn ò ní oore kan tí wọ́n fẹ́ ṣe, ọ̀parun ni wọ́n, wọn ò lóore tí wọ́n fẹ́ ṣe fóbìn. Béèyàn náà bá ríru wọn Téèyàn bá wọn téèyàn dárú sẹ̀ríà kékeré fún kò burú. Iṣẹ́ aláàgò nìyẹn á ṣe ọ̀kàwọ̀ ọ̀rọ̀ àwọn báwọn àgọ́ adìẹ bádìẹ bá sogún sọgbọ̀n àgọ́ òde inú àgọ́ ládìẹ sì gbé ọjọ́ olówó adìẹ bá tádìẹ lẹ̀ ń lọ tó rí bi lọ. Tá a bá parí iṣẹ́ ọ̀hún tán, ó ní gbólóhùn tó máa pèsè. Àmọ́ ọkùnrin tó bá ti wọnú àgọ́ rẹ̀ yóò ní pé ó wọnú ilé tí ọba mú sí báyìí kò tún jáde mọ́ o. Ó débi tí ó máa gbénu o, kò ní jáde mọ́ láyé. Èmi mo sọ bẹ́ẹ̀ fún kò sí lẹ́rọ̀, yóò máa gbé bẹ́ẹ̀ ni gbére ṣòkòtò wèrè ní ẹnìkan èèfọ̀ àbọ̀ bá ibi tí a ti ń fọṣọ eégún rí ọ̀gbẹ̀rì tó bá bẹ́ẹ̀gún ibi tí ti ń fọṣọ rẹ̀ yóò fẹ́ bọ́ ju a. Àfijọ́ táládì ẹ̀ bá sí adìẹ lẹ̀, àmọ́ ó lè wọ̀ o, èèwọ̀ rẹ̀ sì lé díẹ̀ kínkínní báyìí. Ọ̀sìn
Ó tẹ́ mi lọ́rùn bàbá.
ìwọ. Tí fọ́sẹ̀ ní sọmọ ògún ọ̀rọ̀ sọmọ̀rọ̀ ní sọmọ Ọ̀rúnmìlà kò débi tí ọjà ó ṣubú yẹ̀kẹ́ ní sọmọ abíadé adéàpọ̀ ẹgbẹ́ Ọlọ́run o.
Baby, o ò ní láti dúpẹ́ náà. Ah, kí ló ń dúpẹ́ fún? Ẹ́ òjò tó ń rọ̀ tí ò ti dà, ó tún wá sọ pé tèmi ò tó ta nà án. Ṣé má wo mi kó wo ibi tí mò ń lọ?
Jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà. Ah, ó mọ̀, wọ́n máa ń ní yiniyini kẹ́ni o lè ṣe mí. Try fún mi now. You are such a caring nice guy.
Pé mo ṣe ẹ́ ní oore, ó dẹ̀ tún mọ iyì oore tí mo ṣe ẹ́. Ok, wá wo bí. Sórí gbogbo eléyìí tó ń dúpẹ́, mo fẹ́ jẹ́ kó mọ̀ pé kò jẹ́ anything. Mo ṣe 1% nínú 100% kan tí mo ní fún ẹ. That is my plan for you. Baby, ṣé kìí sọ tútù fún ẹ tí o ti gbọ́? Kó má dàbí pé mo ní ìgbéraga, máa sọ nǹkan tó wà nílẹ̀. Ṣorí ńgbà tí o wọnú life mi ni mo ní link kan tí mo ti ń wá láti ọjọ́ tí mi ò rí. Mo wá mú ẹ̀tọ́ Ọlọ́run wá ṣe fún mi. Like bí ìgbà tí èèyàn bá mú ìgbín, ṣorí link ẹ̀ ó bad gan. Ó dẹ̀ ti click. Tó yẹ pé èmi àtàwọn Dangote, Ọbásanjọ́ lájọ máa jókòó máa sọ̀rọ̀. Yes, because wọ́n ti fún mi ní link tó jẹ́ wípé èmi ni mo máa supply gbogbo màálù, àgbò, ẹlẹ́dẹ̀, adìyẹ, dórí ẹja tẹ́ máa máa jẹ ní Nàìjíríà. Mo máa import, mo máa export. Yes, ó máa tó stage kan. Kò sí meeting méjì tèmi àtẹ̀jọ́ máa máa lọ ju meeting àwọn lọ́balọ́ba, àwọn Ọbásanjọ́, àwọn Dangote lájọ́ máa máa jókòó tá máa máa sọ̀rọ̀ business. Yes.
Ẹ máa wo bó ṣe ń dun ẹnu. Ṣé kò ti fi hàn báyìí pé àtúrọ́ tàbí èlùbọ́ ni?
Bíbí ó kọ tiẹ̀ dúró fún mi lésì mọ́. Ṣé kò yẹ kí mo ti ń ṣègbéraga ṣá?
Máa bá bọ̀, máa bá bọ̀, á tó yí ẹ.
Ok, wò bí. Kó má dàbí pé mò ń fọ́n bù jù. Ṣé o rí kò sí nǹkan tí olówó ò lè ṣe? Ibi tí èmi máa ṣe dé, ó mọ̀ pọ́n sọ pé olówó ṣohun gbogbo tán. Èmi máa kọ́kọ́ jẹ́ kó jẹ́ first lady, as in first person in this life, tí ó máa máa rìn ní orí ilẹ̀ ilẹ̀, tí ẹsẹ̀ dẹ̀ máa máa count ní orí sky. Are you getting me? Ọlọ́run, màá sọ ẹ́ di áńgẹ́lì tó ń rìn lórí ilẹ̀, tẹ́sẹ̀ wà lófurufú. Yes. Olówó ṣohun gbogbo tán ni, kò sí nǹkan tí mi ò lè ṣe. Wo bí kò wá ṣe pé bóyá o ò ní wọ bàtà àgbọn máa fi táyà sí o, no, owó ni a máa ná débẹ̀. Jẹ́ kí gba ẹ̀rí lẹ́nu ẹ̀, mo máa lọ mọ ilé ẹ̀ léni.
Kò sí wàhálà, wàá mọlé mi.
Sórí tí bá wá dé ilé ẹ̀, màá wá sọ̀rọ̀ àmì di omi. Ọmọ kan ní omi ò ní kanlẹ̀ kó má nípa. Ẹ́ gbogbo nǹkan tó bá wà nínú sitting room ẹ̀ dé bedroom, gbogbo ẹni máa change. Àjẹ tó bá ń lo wallpaper tẹ́lẹ̀, máa change ẹ̀ sí 3D. Tí 3D yẹn ò bá tẹ́ mi ní ọrùn, máa change ẹ̀ sí POP. Ọjọ́ kan náà ní gbogbo ẹ̀.
Ìyẹn náà tiẹ̀ dá. Ṣòro kó wá mọlé mi yẹn gan-an ló dáa jù.
Òun ló dáa jù, àti onífẹ̀ẹ́ sí i, ó dénú ẹ̀, ó dẹ̀ tẹ́ ẹ lọ́rùn.
Mo nífẹ̀ẹ́ sí wàá mọlé mi. Ó tẹ́ mi lọ́rùn.
Ah baby, èmi náà máa burst brain ẹ̀. Ìwọ kọ́ ló máa drive. Wọn kí wọ́n ló drive débi báyìí, èmi ni màá wá ẹ̀. Wá sọ mí di ọlọ́kọ̀ tó máa wá ẹ dé ilẹ̀ ìlérí.
Ṣèbí lèmi ṣáà là ń lọ.
Yes.
Ó dàbí ó yá wá wà mí. You are such a gentle guy.
Kí wá wá ẹ.
Àbí? A ṣáà ń lọ lé mi báyìí.
Màá wá ẹ ní àdùn.
It's alright.
Ọlọ, jẹ́ kí mi wá sílẹ̀kùn fún ẹ, má bọ́lẹ̀ o.
Yeah.
Jẹ́ kí mi wá sílẹ̀kùn fún ẹ.
Right.
Ẹ o àìmọ̀mọ́yọ̀ eṣinṣin. Àìmọ̀mọ́yọ̀ ló ń kó bọ́gẹ̀dẹ̀.
Wẹnu ọ̀bọ̀n. Ìbàjẹ́ ọmọ mọ̀yó. Oníkú sórí ọtí. Oníkú. Adìyẹ tó ṣogun tó ṣogun. Tó ṣogun. Àkọlódégbẹ̀yìn o. Ẹ wá wáyé alájẹ fẹnu kọ́lẹ̀ bí adìyẹ. Orí tó máa yọ gúgúrú. Àtọ̀run.
Ah! Sísá mi ẹ burú o. So àwọn guys yẹn ti wá nílé ògbó bí mo ṣe ń wá sí bíbá. Last time tí mo spend 3 days níbà, àwọn guys yẹn wà bẹ́ẹ̀ yẹn. Ah! Hey, okay. Pẹ̀lú gbogbo nǹkan tẹ́ ẹ ṣe ń sìn, ṣé yín ò mọ̀ pé repercussion máa wà ni? Ṣé wọn ò kìlọ̀ fún yín ni?
Bàbá kìlọ̀ fún mi.
Ó dáa bàbá. So ẹ bá mi mú eléyìí dání.
Ó ṣe mo dúpẹ́. Ẹ yóò jẹ fún un, yóò jẹjẹ iná kò ní jẹ́ tó rùn.
Ṣé gan ni bàbá?
Ẹ kílẹ̀
Ẹ bàbá, ó tiẹ̀ mo sì kọ̀kọ́ sí. Ẹ máa mention kankan lẹ́ẹ̀kan. Ẹni ó ní èèwọ̀ kan, ẹ mention bí èèwọ̀ àbí nǹkan kan. Ẹ sọ èèwọ̀ náà fún mi.
yìí sọ́kọ̀ ọ béèrè ńgbà mo ti sọ pé ó lè wọ̀ ó sì le ńgbà tó ti ní kò sí wàhálà ó sì. Àwa parí iṣẹ́ tán lọ́sẹ̀ wá ń béèrè ìwọ̀. Sọ́ọ́rí ibi tá a wà yà mọ̀ ti parí iṣẹ́. Ṣé tó bá gbọ́ èèwọ̀ nísìn, ṣé gbogbo ń tọ́ ti gbé mi sọ fẹ́ pọ̀ ni? Kò ṣeé pọ̀ mọ́, o lè padà mi tá a dé gangan gangan. Ihun tí ń bẹnu rẹ ti dòṣà, ìkòkò tí ẹ gbédégbò ti dirú mọ́lẹ̀ bẹ́ẹ̀. Sọ gbọ́ èèwọ̀ tó béèrè. Sọ̀rí oògùn jẹ́ ń ṣàṣírí ẹ̀ fún ọ. Àwa tá à ń sóògùn la màṣírí oògùn. Ọ̀pọ̀ àwọn tí sì ń sóògùn náà kọ́ ni wọ́n màṣírí rẹ̀. Àwọn míì ò sì mọ̀, wọn ò ní sọ fẹ́ni ọwá sí lọ́dọ̀ wọn. Kò sí bó ṣe lè wù kó orí tó o bá ti sòògùn síyàn láyé, ìwọ tó o sòògùn síyàn náà níbẹ̀. Kódà kéèyàn pàyà rẹ kó pa bàbá rẹ, tó o bá fi lè sòògùn sí, ọ padà gbà nínú tó o ṣe sí. Ìwọ̀n tó dáa fún yàn ni pé tó o bá fẹ́ dá sẹ̀ríà fún yàn kankan, sáfìlẹ̀ fìlẹ́dùà, ìwọ kan bẹ ẹni tọ́jọ́ dá wa pé tọ́ ọrí mi ò sẹ̀sán tó bá tọ́, tó o bá fi sòògùn èèyàn gbà. Ẹ̀fúùfù ò ní balẹ̀ kó mú nǹkan lẹ̀ jẹ́ gbé, bí lálá bá sì lọ òkè yọ padà wálẹ̀. Bọ́rọ̀ ògùn ti rí nu o. Jẹ́ ń ti àpẹẹrẹ kan fún ọ. Ẹni ọba ṣe mọ́dàrí kan, tírú wọn bá lọ patí, wọn bá máa jùgò wọn máa jà kékòó ní dọ́dọ̀ rẹ̀, àbúrò ní bá. Àmọ́ irú wọn náà wọn ó jókòó patí báyìí, wọ́n máa pé ẹ dákun ẹ ẹ fáwa lóúnjẹ. Tọ́ba tí wọ́n bá rí i pé ó pè wọ́n dé onípatí láàmú títí títí, wọ́n lè gbé bọ́tú wọ́tà wájú rẹ̀, wọ́n tún gbé kinní tí wọ́n fi ń ta yín, wọ́n tún gbé wájú rẹ̀ láì jẹun. Oògùn ní ṣiṣẹ́ débẹ̀. Eléyìí tí wọ́n náà ṣe yìí, ó ní ipa kọ́sán. Bẹ́ẹ̀ ni oògùn ó ṣiṣẹ́ báyìí, yóò sì padà wá bọ́ bá yá. Tó o bá wá lè ṣe o, tí o padà wá tọ̀ má sùúrù lóògùn ẹ̀rù. Ohun tó wà ń bẹ̀ ni pé ibikíbi tó o bá kó àwọn adìẹ sí, ìyún àwọn ọkùnrin tí mò ń sọ yìí, tó o bá ti kó wọn sí tí wọ́n ti wà, wọn bá jọ gọ́rùn 100 mọ̀ sọ fún ọ, tó o ti kó wọn dà bẹ́ẹ̀. Lẹ́yìn ojú méjì tiẹ̀ ti ń rí wọn, ojú méjì mi ò tún gbọdọ̀ rí wọn mọ́, ojú mẹ́rin ò gbọdọ̀ rí wọn mọ́ láyé. Lẹ́yìn ojú méjì tiẹ̀ nìkan máa rí wọn. Tójú méjì rẹ bá ti ń rí wọn, kò sábúrú. Ìwọ ti dòòṣà, ìwọ lọ lọ́kọ̀ wọn tó mọ kọ̀ǹtírò wọn, ìwọ lọ lẹ́tọ̀ọ́ àti máa rí wọn. Tẹ́lòmíì bá fi wá rí wọn báyìí, aburú ó máa ṣẹlẹ̀ o. Igi ọ̀dà lóko yóò para lé, àjà ó jìn yóò pèrò ọ̀nà, aboyún ó dòrí ìkúnlẹ̀ yóò mọ̀ ọ̀rọ̀ kẹ́kẹ́kẹ́. Aburú ni mò ń ròyìn fún ọ̀hún, aburú ò ní sí ọ.
Ṣé bàbá? Bàbá, ẹni ojú méjì ò gbọ́dọ̀, ojú mẹ́rin ò gbọ́dọ̀ rí wọn àfẹ́mí.
Bẹ́ẹ̀ni,
Mi mọ̀ pé ó máa le tó yìí. Kò burú, kò burú, mo ní yàrá máa tì wọ́n pamọ́ bẹ́ẹ̀. Ojú mi ò ní rí wọn. Ojú mi ò ní rí wọn bàbá.
ọ̀tán
Ṣé àbúrò ò ní ṣẹlẹ̀ sí mi tójú mi ò bá ti rí wọn?
kò sí kankan tí ó ṣe ọ.
Ó dáa, bàbá, tójú mi bá wá rí wọn kọ́ by mistake, kí ló máa ṣẹlẹ̀?
Sórí má jẹ́ ntàn, èmi gangan èyí lè sọ pé nǹkan pàtó báyìí ni ó ṣẹlẹ̀, tó lórí kálukú yàtọ̀, àmọ́ aburú ni ó ṣẹlẹ̀. Tó bá rí wọn láago kan ọ̀sán báyìí, nígbà tí ó bẹ dago 12, eléru òsùnkì, aburú ó ṣẹlẹ̀. Ìhun tí ó ṣẹlẹ̀ yóò lágbára. Ìwọ ni kó múra kẹlòmíì ọmọ rí wọn.
Èdè ò sì ní dì ọ́.
Kò sí wàhálà.
Ẹ ti tán.
Ojú mi ò ní rí wọn. Yàrá pọ̀ máa tì wọ́n pa.
Ẹ wà bó ọgbọ́n ọgbọ́n ọmọ ṣe náà ni aládìẹ lọmọ bí ṣe máa tọ́jú adìẹ rẹ̀ tó lè fi jí gbé.
Sẹ́ni tó máa rí wọn.
Ọtí rí ẹni tó lówó nímọ̀ bí ó ti ní tí ó fi pamọ́ sí tó lè òfin ní gbé, ó fi wọn pamọ́, òní jẹ́ nìkan kan rí ọ̀tán máa jayé lọ. 100 years ó ń lò lọ ni.
Banana, yeah, yeah, yeah. Call me Maxi B.
It's Omega.
Fire, fire, fire. So we dey give them fire. Problem, problem, problem. So we dey give them problem. Fire, fire, fire. So we dey give them fire. Problem, problem, problem. So we dey give them problem. Anywhere we enter, we scatter. We give them the lumber, we fire. Say now we dey scatter the chamber. No matter what takes, we go give them the samba. I stand on my feet, with the gallant. I'm spitting with anger, with fire. Like I'm lighting the club with a lighter. Give it, oh yeah, give them the banker. Fire, fire, fire. So we dey give them fire. Problem, problem, problem. So we dey give them problem. Baby, let's run down. I ain't feeling the lumber. Ah, it's the fire. Enemies try me, they can't got me down. Ah, no retreatment, no surrender. We drop them the fire. Like why Bonnie with Nanta. Omega give them the banker. Other boys on the matter. Kudos, they give me the ginger. Dynamics and Mexico better. Oh yeah, fire, fire, fire. So we dey give them fire. Problem, problem, problem. So we dey give them problem. Fire, fire, fire. So we dey give them fire. Problem, problem, problem. So we dey give them problem. Anywhere we enter, we scatter. We give them the lumber, we fire. Say now we dey scatter the chamber. No matter what takes, we go give them the samba. I stand on my feet with the gallant. I'm spitting with anger, with fire. Like I'm lighting the club with a lighter. GB, GB, oh yeah, give them the banker. And to the verse 2, I ain't feeling my do. Let us give them the part 2. I go to your body like a tattoo. Aro bororo bororo bororo. Mexico give them this opportune. I ain't feeling me the jump. Omega give them the latest beats. Ro bororo bororo bororo. Mexico give them this opportune. I ain't feeling me the jump. Omega give them the latest beats. Fire, fire, fire. So we dey give them fire. Problem, problem, problem. So we dey give them problem. Fire, fire, fire. So we dey give them fire. Problem, problem, problem. So we dey give them problem. Anywhere we enter, we scatter. We give them the lumber, we fire. Say now we dey scatter the chamber. No matter what takes, we go give them the samba. I stand on my feet with the gallant. I'm spitting with anger, with fire. Like I'm lighting the club with a lighter. GB, GB, oh yeah, give them the banker. Fire, yeah, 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 fire, yeah, yeah, fire. Come me Maxi B, nah, nah, yeah, yeah, yeah. Come me Maxi B.
It's Omega.
Fire, fire, fire. So we dey give them fire. Problem, problem, problem. So we dey give them problem. Fire, fire, fire. So we dey give them fire. Problem, problem, problem. So we dey give them problem. Anywhere we enter, we scatter. We give them the lumber, we fire. Say now we dey scatter the chamber. No matter what takes, we go give them the samba. I stand on my feet with the gallant. I'm spitting with anger, with fire. Like I'm lighting the club with a lighter. Give it, GB, oh yeah, give them the banker. Fire, fire, fire. So we dey give them fire. Problem, Let's run down. I ain't feeling the lumber. Ah, it's the fire. Enemies try me, they can't got me down. Ah, no retreatment, no surrender. We drop them the fire like white bunny with
Hello. Hello. Freaky baby.
Yeah, what's up?
I'm good. How are you?
I'm good.
Mo tiẹ̀ ti rí náà kó good. Richard lorúkọ mi. If you don't mind, màá like láti mọ̀ ẹ́.
Hey,
Adéṣẹwà àbí? Ah, nice one. Wo, mo tiẹ̀ ti ń wojú ẹ̀ látẹ̀kọ̀. But mo notice pé o wà pẹ̀lú guy kan. That's why tí mi ò fi tí, bá ẹ sọ, cause mi fẹ́ máa disturb ẹ.
Well, anyway, it's my guy and it's my friend, so, but wọ́n náà wà pẹ̀lú obìnrin náà. Yeah.
Ẹ tó tọ́ tiẹ̀ nìyẹn. Ṣòro àwọn yẹn, èmi má kàn dẹ̀ wà pẹ̀lú wọn ni, kò ṣàjókòó tí wọn ni. Àti pé life yìí kéré gan. Ẹ onífàájì la wà. If you don't mind, màá like láti ní contact ẹ.
Okay.
Please, can I have it?
You have a what?
Melo, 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 that's all. It's so ọjà.
No, give me that. Give me that. Fún mi kọ́kọ́rọ́ mi náà. Oya, oya.
Hotel? No, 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 no. I don't do hotels now. Me like hotel. Bí mo ṣe wà yìí, mo ti ju level máa lọ sí hotel lọ. Ṣorí ilé mi, ó wà òkè gan-an. Very beautiful, cozy, comfortable house. Èmi nìkan ni mò ń gbé bẹ́ẹ̀. We are going to have our privacy, enough time, enough fàájì in my house, wine, everything ló wà ńbẹ̀.
Adéṣẹwà, ọ̀rọ̀ ẹ yé mi. Tí bá sọ́pọ̀ ọ̀rọ̀ yé mi, mo ń parọ́ fún ẹ ni. Ṣùgbọ́n àti pé àwọn owó time ti lọ. Ṣé ká kò sùn mọ́jú ni? Tó bá dáwọ́ dà àgbàtọ̀ délé máa gbádùn, máa sún jẹ́ fún màá tún sún wọn ní lọ́lé. Ọdún ẹni máa wà. Gbogbo ọ̀sẹ̀ ọdẹ ni máa ti ṣe. So let's go in.
Bébí ṣe mọ̀ nǹkan. Tá a bá gbéra ń sìn, àmàdélé mi. Ọ̀nà free. Ilé mi ò dẹ̀ jìnnà síbí.
Ah, but Adéṣẹwà, ìlú sọ́jú ká yìí lọ sílé ẹ̀ lọ.
Ká lọlé.
Ewu mo ti gbá kí room already. Jẹ́ ká kọjọ wọlé.
I'm sorry, I don't do hotels.
Ah, are you for real?
Adéṣẹwà, jọ̀ọ́ jẹ́ kí n rí ẹ.
But at least courtesy demand kò lo common sense ẹ pé yàn I'm with someone.
Adéṣẹwà máa wo tiẹ̀, ó mọ̀ pé Ọlọ́run fún àwọn kan lójú wọn ò fi ríran.
Wo ìwọ ni mo bá lọ́rọ̀. Mo fẹ́ rí ẹ fún a second ni. Ó yẹ. Má bá àwọn eléyìí tó o. Àwa yàtọ̀ sí wọn o. Set èèyàn méjì ló máa ń wá sí club. Ó yẹ bá ṣe rí àwọn ẹlẹ́ṣin. Àwa ẹlẹ́ṣin wà, àwọn ẹlẹ́sẹ̀ wà. Set àwọn ẹlẹ́ṣin lèmi bá tó Ọlọ́run ọba ń gbọ́ wá sí ládàá àwọn ní ó yẹ ẹlẹ́sẹ̀ làwọn. Tẹ̀lé mi. Ó ti yẹ ó deserve hotel báyìí náà. Níbi tí five star hotel wà, Radisson Blu wà ń bẹ̀. Máa check ẹ̀yìn síbẹ̀. Jẹ́ nǹkan tó wù ẹ́, tó bá jẹ́ continental jẹ́, tó bá dẹ̀ jẹ́ local dish jẹ́ lọ. Ó yẹ ẹ̀ náà, Adéṣẹwà, jẹ́ ká máa lọ.
Okay, that sounds nice.
Really?
All right, yeah.
Adéṣẹwà, ò ń tẹ̀lé, tí ń tẹ̀lé lọ.
Wá ṣe ẹni tí à ń bí bí a kò jókòó kò relax.
Ọ omi kì í jókòó díẹ̀.
Ẹ jókòó jókòó.
Jẹ́ ká lọ sí jókòó. Máa rọra o. Adéṣẹwà, mo kọ́kọ́ lórí lọ. Bébí, ọmọ tó ṣẹlẹ̀, ó ní gbogbo ẹ̀ ó ní ọmọ tó ṣẹlẹ̀ sí ti yẹ. Ó máa ṣe kí nìkan fún mi sí. Orí bọ́tí káńsù máa ṣe ní báyìí. Mo mi lọ́pṣọ̀n. Wọ ọwọ́ ẹ̀dẹ̀ ni mo wà báyìí. Dákẹ́ lọ́ọ̀ mi náà. Onílówó tí mo kó fún ẹ fowó rù.
10,000.
Thank you, good. Your 1,000 kò fún mi 9,000. Ṣùgbọ́n o ṣe kó dúpẹ́ lọ́wọ́ o ṣe kó ṣe gbọ́.
Kí lẹ sọ?
Mo ní kó mú 1,000 kó fún mi 9,000.
Nínú wíwò.
Nínú owó rúùmù tí mo kó fún ẹ.
Ẹ wò, ẹ má bínú ni, mo ti record ẹ̀ already, kò lè ṣe dá padà mọ́.
Àmọ́ ọkọ tó ṣe é, ó gbé ọmọ tó máa ṣe yọ tẹ́lẹ̀ kí o fún ₦7,000 máa wọ̀ ya bí ó fà.
Ṣé ẹ gbọ́ ni? Kódà kẹ́ fún mi ní 8,950. Ẹ lè rí anything.
Ah! Ah! Àṣẹ wa. Jọ ọmọ máa ṣe nǹkan fún mi, jọ ṣé mo lè ₦500 lọ́wọ́ nǹkan tí kí wọ́n fi délé.
Okay. We are coming to check it. All right, thank you very much. All right, sorry. Múra mi, ọmọ kó báyìí, mo ránṣẹ́ 5,000.
Tó ṣàlùwàlá kíkan kíkan.
Wow! Wow, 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 wow. Baby, ọmọ palace ńlá lélẹ́yìí o.
Yes, dear.
Ẹ̀ẹ́n, àṣopọ̀ tó yìí.
Ó sọ fún mi. That's good. I'm impressed.
Ṣé wàá rí nǹkan tó ń wò yìí? Kékeré báyìí ni nínú gbogbo nǹkan tí mo ní. This is my smallest house.
Are you serious?
Yeah.
Then now tell me, kí wàá ló ń ṣe pẹ̀lú bọ̀bọ̀ riffraff yẹn débi pé ó ń gbé ẹ lọ sí guest house tó ń pè lóòótẹ́ fún ẹ? I mean, you deserve something better than that. Hmm? Ó ti yẹ, èmi máa fowó tọ́jú ẹ, máa fowó bà ẹ́ jẹ́, inú ọlá ló wà, máa jẹ́ kọ́lá tèmi kó yí wọnú ọlá tiẹ̀, àjọ máa jẹ́ Ọláyíwọlá.
Wow.
Ẹ mọ̀ pé orúkọ mi nìyẹn, Ọláyíwọlá Richard.
That's good. So lọ́rọ̀ kan sìn, nǹkan tó ń sọ fún mi ni pé mo ti dé final bus stop mi báyìí.
I'm serious. Yeah. Ó ti débí already. Èmi rèé.
Ṣé ò ń sọ fún mi sìn pé o máa fẹ́ mi?
Mo máa fẹ́ ẹ. Irú ìbéèrè wo nìyẹn? Àní mo ti ń fẹ́ ẹ. I mean, mo ti ń fẹ́ ẹ already. Ọlọ́run, ọ̀lọ́wọ́ tí mi bá fẹ́ ẹ kí n kú. Sórí kò tí ẹ lè fi mọ̀ pé mo ti ń fẹ́ ẹ, jẹ́ kí n ṣiṣẹ́ ọkọ. Let me feel at home. Oúnjẹ wo ló nílé?
Ṣé oúnjẹ ló fẹ́ jẹ? Má worry, máa fún ẹ lóúnjẹ. Kí ló fẹ́ jẹ?
Ṣámàlà wà.
Ṣámàlà ló fẹ́ jẹ?
Àmàlà mo fẹ́, àmàlà dúdú.
Àmàlà wà. Wàá jẹ àmàlà. Wàá jẹ ẹja àrọ̀. Wàá jẹ bọ̀kọ́tọ̀. Ẹ́ wàá jẹ ẹ̀fọ́ rírò.
Ẹ̀fọ́ rírò pẹ̀lú àmàlà àbí?
I'm telling you.
Ó máa soft o, torí ọ̀nà fún mi.
Wàá jẹ àmàlà tó fẹ́lẹ́. But before then, jẹ́ ká lọ sókè.
Tó fẹ́. Upstairs, upstairs. I'm there already. I'm there already. I'm there already. Yeah.
Ó ní nǹkan tó dé.
Adéṣẹwà, Adéṣẹwà, wọ́n ló mú wa rí Adéṣẹwà. Kí ló tó ṣe nǹkan tó ṣe fún mi lálẹ́ àná yẹn? Kí ló tó ṣe bẹ́ẹ̀ fún mi, Adéṣẹwà? Ó dẹ̀ fi mílẹ̀ sí ibodè níbi jókòó wọ́n ń bọ̀. Ó dẹ̀ tẹ́lẹ̀ bọ̀bọ̀ lórí burúkú yẹn lọ. Bọ́bọ́ yóò ní nǹkan kan, ó kàn kú dẹ́ Adéṣẹwà dẹ́ sọ̀tọ̀ fún ẹ, ó kàn dẹnu fún ẹ ni. Ládé síbi tó lóun gbé ẹ lọ, kó lè gbé ẹ lọ síbẹ̀, mo mọ̀ dájú, mo mọ̀. Bó tí wọ́n tó wá jẹ́ tèmi lójú lólùfẹ́ mi, ó tún wá tẹ̀lé lọ kó yẹ kó ṣe bẹ́ẹ̀ náà. Ẹ Adéṣẹwà, wo bí yẹn sọ Adéṣẹwà, nǹkan wà lẹ́ o, mo ní owó. Bómi nǹkan jẹ́ nǹkan tó yẹ kó máa ń ní ìgbéraga, ó jẹ́ kó tí mo máa ti gbà tí mo ti ń tẹ̀lé ẹ, ó jẹ́ kó tí mo mọ̀ mi. Ohun tó ṣẹlẹ̀ Adéṣẹwà, kò ṣe tèmi, kò sí nǹkan tí mo ní ṣe fún ẹ, gbogbo gbèsè ayé máa kó lé ẹ lọ́wọ́. Ikú tó yẹ kó pàjọ pa mí, Ọlọ́run, gbogbo èrò ọkàn mi pátápátá ni wípé tó bá ti ṣe yẹ́sì tó ti ṣe tèmi àtijọ́ ń fẹ́ra báyìí, kò sí máa lọ gbádùn torí ẹ̀ ní báńkì, máa lọ fi ilé bàbá mi gba ilé sọ́ọ́, má bínú pé bàbá mi o, èmi náà ni mo nílé o, ilé bàbá mi lèmi náà ni o. Kò ṣàánú jọ́ntò Ọlọ́run, ṣùgbọ́n jọ Adéṣẹwà, orípò ọ̀rọ̀ yẹn lọ mi lẹ́nu, orí pé mo lè sọ̀rọ̀ dáadáa, ìfẹ́ ló ń ṣe mí bẹ́ẹ̀ o.
Ẹ máa wọ arákùnrin yìí ṣá. Ẹni táyé ń ṣe lọmọkùnrin yìí o. Ẹnìkan ti gba kó ẹ̀kú lánàá. Ó ṣàní dandan dandan àfi kóun kú ṣá. Dájúdájú àwọn ará abúlé wọ́n ń tẹ̀lé lẹ́yìn.
Adéṣẹwà ṣe lò fún mi de atẹ́kùn sọ́kọ̀ kan kò dákẹ́ ni.
Má bínú jàre, mo ti ronú lọ. Ó ní nǹkan tí mo níbi tí mo fẹ́ lọ, gbogbo ẹ̀ ló wà lọ́kàn mi. Kò sí wàhálà, mo ti gbọ́ ẹ, mo ti gbọ́ ẹ.
Ṣé mo lò?
Mo ti gbọ́ ẹ, má wọlé bọ̀, má wọlé bọ̀.
Adéṣẹwà kí n wọlé.
Má jákẹ́ẹ̀tì mi, lọ ṣe gently. Ó ṣe wá ń gbọ̀n báyìí. Má wọlé bọ̀ ní sùúrù, máa tẹ̀lé mi lẹ́yìn. Ọkàn mi gbọ̀n lọ. Ilé ìtara ń gbọ̀n yìí. Lọ dúró ná. Kó tó wọlé, ṣáà ní sùúrù nù. Mo fẹ́ mọ̀ wọn kankan. Number one, kí ni intention ẹ gangan gangan, as in kí ni nǹkan tó fẹ́ achieve? Ní sùúrù o. Number two, kí ni nǹkan tó ń wá? Nǹkan tó ń wá gangan gangan mo fẹ́ mọ̀. Then ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ bi ẹ́, ìbéèrè tí mo fẹ́ bi ẹ́ ò pọ̀ kó tó lè wọnú ilé yìí.
Wà pẹ̀lú ẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta, kí ni iṣẹ́ tó ń ṣe? Ibo gangan gangan ló ti ń ṣiṣẹ́? Mo fẹ́ mọ̀.
Adéṣẹwà, mo fẹ́ sọ̀rọ̀ o. Adéṣẹwà, mo fẹ́ sọ̀rọ̀ o. Wọ́n fẹ́ kí n sọ̀rọ̀ o. Adéṣẹwà, bó ṣe rí mi yìí, torí mò ń bá ọ̀gá kan ṣiṣẹ́. Kò síbi tó ti ń lò tẹ̀ ní Nàìjíríà yìí, kò sí station tó ti ń lò tẹ̀. Èmi tẹ̀ ní general manager yìí. Èmi ni mo ń maintain gbogbo tẹ̀ yẹn pátápátá. Ṣé wàá ní okùn tán síbẹ̀ o? Ó wá lọ ọ̀rẹ́ kan tá a lọ ṣe kékeré. Lékè Adésọyà, ṣé a máa gbogbo First Bank pátápátá ni. Àṣọ ọ̀rẹ́, tight friend yẹ, best friend yẹ. Wọ́n á lòun fún mi lórí ọ̀fẹ́ kan pé ọjọ́ tí bá ti marry o, tí bá ti rí ẹ ti fẹ́ fẹ́ o, kí wọ́n gba lónìí ₦1 billion. Wọ́n ní ní kí mi ní kótó.
Wọ́n á fún mi document kì í sáà mo á sign. Wọ́n á òkúta ní kò gbègbè sáyé mi fún. Ìgbà tí wọ́n pàdé wọ́n wá Adéṣẹwà yìí náà ni ó fáyàn púpọ̀, ó lẹ́wà, kò sóbìnrin tó dá tó ẹni gbogbo àgbẹ̀ pátá. Ìwọ nìkan ló dájú. Kò wá tó síbẹ̀ o, bàbá tó gbogbo lóun góńgóńgóńgó ọ̀sẹ̀ tó ti nílé, ó nílé káàkiri, ó nílé Amẹ́ríkà, ó ní London. Bọ́mi travel Nàìjíríà ni mo state torí nǹkan tó bàbá mi ní pọ̀ ti pọ̀ ju Nàìjíríà. Bàbá mi ó nílé epo, kò sí ó nílé tó ti ṣe milk, ó ní tó ti ṣe everything. I'm telling you, so milk, so milk, ó gẹ́ bí sìn. But nǹkan tó wá ṣẹlẹ̀ gangan ni pé ẹ máa wọ̀ pé ṣùgbọ́n bàbá mi tó lè wá rí yẹn, nǹkan tó kọ́ kù fún sí nǹkan fẹ́ take over. Tó bá ti kú bí n jẹ́ first born, má bọ̀ take over ni bọ́n mi fẹ́ pa bọ́n máa tó kú ṣá má wọrí. Ẹ Adéṣẹwà tó ń tukọ̀ lọ.
Bàbá ẹ kú àbí kò lè take over. So bàbá ẹ ló ní gbogbo àwọn ilé epo tó wà káàkiri gbogbo street, gbogbo everywhere.
I'm telling you, daddy mi ni, daddy mi ni, daddy mi ni, ọlọ́ daddy, ọlọ́ daddy mi ni, mi parọ́ fún ẹ, daddy mi ni, daddy mi ni, Adéṣẹwà.
Bàbá ẹ nìkan ló ní. Wow, that's good. Okay. Then another thing tí mo notice. Gbà tó ní gbogbo nǹkan yìí, o ní asset 1 billion.
I'm telling you,
Ẹ nílé epo kiri, ẹ lówó dáadáa.
confirm.
How come tó ò ní mọ́tò?
Ẹ̀gbọ́n tó kè ó mọ̀ sí ẹ̀ ní pé àkọsẹ̀ ìyá yìí wọ́n ti bá mi láti wọ́n ní mo gbọ́dọ̀ mọ́tò láti kékeré mi. Òun ló dìgbà tí bá dàgbà tí bá wọ 60 years kí n tó lò, but wọ́n máa lo mọ́tò gbogbo nǹkan tó mo bọ̀ máa lo gbogbo, wọ́n máa lo gbogbo ẹ̀ o, but èmi Fèmí lẹ̀. Ló kọ sí èsì mi ló tó ọ lálẹ́ ọ̀nà pa mí lọ́ba ìṣàánú mi kan tó ọ̀nà ìfẹ́ mi jọ jọ.
Mo ti gbọ́, mo ti gbọ́, ṣorí mo like ẹ. Mo like ẹ gan o. Tó bá wọ 60 ló máa tó lè drive.
Ẹ wọ́n máa dá ẹ máa wọ̀ ṣètò wà lẹ́sẹ̀ àdúgbò kò fojú ṣe tèmi lọ́dọ̀ lálẹ́ wà jọ.
Ṣorí, mo ti wà convinced enough. O deserve inú ilé mi. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn? O deserve láti wọlé.
Mo ti sábà ti wọlé.
Ah, ilé nílé ẹ. Máa wọlé bọ̀. Ní sùúrù. Má gbọ̀n, ó ti ń gbọ̀n jù, má gbọ̀n. Wàá wọlé, wàá wọlé, má wọlé.
Sister mi. No, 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 no. Nǹkan tẹ́ ẹ ṣe yìí, àìdá ló ń jẹ́, kò ní orúkọ méjì, àìdá ni. So nǹkan sì máa ṣe yín, sister mi. Nǹkan máa ṣe yín. Ẹ wo, kò sí problem. Nǹkan tí ojú mi ti rí, ó ti tó. Ìkà níyìn o, sister mi. Ìkà níyìn o. Ok, ẹ kàn imagine wípé èmi tí mo jábúrò yín, èyí ni mo fall victim irú obìnrin bíi tiyín. Báwo lẹ ṣe máa feel? Oh, ẹ máa feel bad. Ok, àwọn parents wa, ẹ jọ̀ọ́, báwo nínú wọn ṣe máa rí? Inú wọn máa bàjẹ́. So ẹ imagine iye family tí ẹ ti fi sínú ìbànújẹ́ lórí pé ẹ̀yin take revenge. Ẹ lórí pé ẹ fẹ́ gbẹ̀san. Ṣé ẹ̀yin ti gbàgbé wípé tá bá dijú kẹ́ni burúkú kọjá, ẹni rẹ̀ máa kọjá, àní mọ̀. Ẹ fẹ́ gbẹ̀san lọ́wọ́ ara tiyín. Kí ló dé tẹ̀yin ò fìjà fọlọ́run jà? Ẹ ti rí wàhálà tẹ̀kọ́ra yín sínsìn. Ẹ ha ok, fine. Nǹkan tójú mi ti rí, ó ti tó. Mo lọ. Nǹkan tó bá wù kó ṣe yín. Sister mi, I don't care.
Fi mí sílẹ̀. Jọ fi mí lẹ̀. Ayé mi ti bàjẹ́. Kí ni mo mọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ sí mi? Màmá, màmá jẹ́.
Ojú ó fàtàsí, ó fàtàsí, fẹ́gùn sọ́wọ́. Kí ni lẹ́yìn? Babaláwo ṣoògùn ìkà mọ́, ẹni tó máa jẹ́wọ́ wá béèrè. Ènìyàn ló kẹ́ṣin lọ́rọ̀, ẹṣin òkùnkùn níkà ó. Bámú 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 láyọ̀, a ò mọ̀ pé bí ń pamọ́ ẹnì kọ̀ọ̀kan. Àdánilóró, agbára ló fi kọ́ ni. Agbára ní pé irọ́ sọnù, ó sọnù. Ẹ̀dá ìbá ṣòtítọ́, bóyá ẹ̀dá ìbá ṣòtítọ́. Ara wọn wọnú. Ọ̀dàlẹ̀ ìbá ti sí. Bóyá ọ̀dàlẹ̀ ìbá ti sí. Ènìyàn mi fún ní bọ́jú. Ojú. Ó fàtàsí. Fàtàsí, fàtàsí. Fẹ́gùn sọ́wọ́. Sọ́wọ́. Kí ni lẹ́yìn? Orúkọ tí ń dé tí ń dé. Orúkọ tí ń dé tí ń dé. Orúkọ gbígbà ọmọ. Gbogbo